Ṣe mọ̀ pé ẹni tí ò ní gbọ́ náà ò ní gbọ́. Àwọn blogger kan náà wà tó jẹ́ pé wọ́n close mọ́ bàbá, tí bàbá náà dẹ̀ believe pé wọ́n nífẹ̀ẹ́ àwọn, but ara àwọn tí ó ń da nǹkan rú náà nìyẹn, ara àwọn tó ń da. Àbí nígbà tí blogger kan bá wọlé wa sọ̀sùn tó ní anti justice làwà, ṣe ẹni kójú ẹ ti fọ́? Nígbà tí yẹn bá lè mọ̀ pé irú àwọn anti justice, ṣe mọ̀ gbogbo inú ọ̀rọ̀ yẹn náà, gbà tí mo rí lọ́mọ òrùbọ̀, wọ́n send díẹ̀ náà sí wa. Bossman wà lórí program Àrífà. Àwọn nǹkan tí wọ́n ń sọ, ó dàbí kí n dọ́bù wọn lẹ́nu lórí program yẹn, bọ̀ tí ẹ mọ̀ ọwọ́ ò lè débẹ̀. Torí àwọn nǹkan tá a fẹ́ kó ṣẹlẹ̀ náà rèé. Ayé gbẹ̀ngbẹ̀, ẹ wọjọ́ tá a ti ń preach peace, ẹ má jẹ́ kí àwọn tí kò tó nǹkan, ẹ má jẹ́ kán lẹ́nu lórí wa. Ibi tá a bá ti divide, tí ògiri ti lanu, àti wọnú rẹ̀ aláǹgbá ó easy o. Tálàǹgbá bá ti wọnú ẹ̀, ó parí nìyẹn.
Divided we fall.
Ọlọ́mọdé àfọ́ọ̀lù.
Àmín.
Tó DJ Babji.
Bàbá.
Ẹ kí àwọn aráalé kí ká bọ́ sínú ètò lẹ́kùnrẹ́rẹ́.
Ó ti ẹ̀dá.
A fi àsìkò yìí kí lẹ́yìn wí.
Mo ló dá tàbí láti apá ọ̀dọ̀ Jẹ̀bú. Iṣẹ́ àṣẹ èbú.
Ọ̀rọ̀ yín yé mi.
Kì í ṣe èbú, Ìjẹ̀bú láti bẹ̀rẹ̀.
Mi ilé ẹ̀bú mi, Àmọ́ ó ti yé mi, Ìjẹ̀bú láti bẹ̀rẹ̀, kò sí wàhálà. A fi àsìkò yìí, mo fi àsìkò yìí.
Ah, ó ti di pé kọ́lọ́mọdọ́mù yẹ.
Bẹ́ẹ̀ ni, tó ti dé pé àpá Ìjẹ̀bú ló ti bẹ̀rẹ̀ yẹn.
Ó dààmú ti gbọ́.
Mo fi àsìkò yìí.
Yorùbá kan náà gbogbo wa, ó kàn jẹ́ pé apá tá a ti bẹ̀rẹ̀ ló yàtọ̀ ní.
Bákan náà kọ́. Ẹ kò sí wàhálà. Mo fi àsìkò yìí, ẹ má kò sí mi lẹ́nu, mo fi kí gbogbo ẹ̀yin ará lé wípé ẹ kú lé o.
So ẹ ti Ẹ ti yọ àwa kúrò mbẹ.
Ẹ̀yin
Ẹ tí ẹ tún rotọ́ lọ́mọ tìjẹ́ lára.
TJ fúnra rẹ̀ àwa.
Akẹ́kọ̀ọ́ ní à èmi àti tìjẹ́ o.
Ẹ TJ ní ọ̀sẹ̀ tó kọjá, ṣe mọ̀ pé TJ ó jẹ́ kémi náà dá ọmú tèmi náà gbé.
Ẹ ti dà.
Lẹ́wọ̀n pé gbà tó di apá kan, TJ ní òun ò sí ń bẹ̀ o. So ẹ fi TJ náà lẹ̀. Mo fi àsìkò yìí, mo fi kí gbogbo ẹ̀yin ará lé wípé ẹ kú lé o, torí ẹ kú lé báyìí là ń kára lé, ẹ káàbọ̀ là ń kérú ọ̀nà. Gẹ́gẹ́ bí Alhaji QH ṣe sọ, ìtẹ̀síwájú Alhaji.
Mo ti dà lájì QH lẹ́nu DJ Babjé.
Bẹ́ẹ̀ ni.
Kò dá ẹ wọ́n sọ pé àwọn ọmọ rí rárá.
Bẹ́ẹ̀ni.
Alhaji.
Èmi mọ̀yìn rí torí Matthew 7:7, èmi mọ̀yìn.
Ẹ wò má tìyẹn wọn kà mọ́ o.
Àwọn ìtẹ́rí Matthew yẹn.
Àwọn èèyàn ka Matthew mọ́ o.
Very soon, ìtẹ́rí Matthew yẹn.
John 3 verse 16.
Ara Àkànyìn Alhaji.
Àwọn èèyàn ká báyìí o. Nítorí Olúwa fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó fi ọmọ bíbí inú ẹ̀ kan ṣoṣo tá lọ́rẹ fún ẹnikẹ́ni tó bá gbàgbọ́.
Gẹ́. tí ó bá gbàgbọ́.
Ẹ kó lè níyì.
Kó má bàa ṣègbé.
Alájà àti níyì.
Àmọ́ kó lè ní ìyà nípẹ̀kun.
Àti níyì already, torí wọn lọ sọ pé Matthew 7:7, béèrè, a ó sì fi fún ọ ní Olúwa wí. Olúwa ẹ̀ sì parọ́ Alájì.
Kọ́wọ́ ìbò ló padà parọ́ fún ibi sọ́wọ́.
Akí gbogbo ẹ̀yin tẹ́ wà lé wípé ẹ kú lé o, gbogbo ẹ sọ́dẹ̀ òdùn bí ẹ ní bínú ẹ lóòótọ́ pẹ́ díẹ̀, àmọ́ ṣe mọ̀ tí kí bá ti relugi lọ́dọ̀ tiwa ń bí Tòkè ẹ̀ làwa máa ń kọ́kọ́ fẹ́ gbé.
Tókè ẹ̀ ní o.
Kì í ṣe pé agbọ́n jù, àwọn ò fẹ́ ṣe bí òmùgọ̀ tó fẹ́ máa yọgi lábẹ́, àkọ́kọ́ máa ń gbé tòkè ẹ̀ ni. Ẹ má bínú, a ti wá dé báyìí torí wípé ẹ àgbájọwọ́ báyìí la fi ń sọ̀yà. Gbogbo wa ta wà nù studio ilé sẹ́rí ọ̀nà kún, ọ̀rọ̀ dẹ̀ wà lẹ̀ tẹ́ máa dá sí.
Ọ̀nà kún. Ọ̀rọ̀ wà nílẹ̀ mi nípa.
Ọ̀rọ̀ wà lẹ̀, má jẹ́ ká purọ́ tọra wa.
Tíye.
Ẹ má jẹ́ ká purọ́ tọra wa, ọ̀rọ̀ wà lẹ̀.
Ele.
Lágbára Elédùmarè, ẹ gbogbo wa pátápátá, tí àsìkò bá tó, tí wọ́n bá ṣí ojú òpó lẹ̀, ẹ jẹ́ ká bọ́ síta. Bó bá ṣe rí lọ́kàn tèmi lèmi ṣe ń sọ o, bó ṣe rí lápá Ìjẹ̀bú lìjẹ̀bú ṣe fẹ́ sọ tiẹ̀, bó dẹ̀ ṣe rí lápá Ilé Ifẹ̀
Ó ti dà. Ẹ má wulẹ̀,
Èwo ni mọ̀wulẹ̀ ṣe Ilé Ifẹ̀?
láti Ilé Ifẹ̀ làwọn náà ṣe máa sọ, bó ṣe rí lápá Ìbàdàn náà ní Ìbàdàn náà ṣe ń sọ, bó tẹ̀ jẹ́ pé Ìbàdàn ní pírẹsẹ̀ntà.
Ẹ má wulẹ̀. Mo ti di pírẹsẹ̀ntà, ó ti dà, kò sí wàhálà.
Bó ṣe rí lápá àtọ̀dọ̀ tèmi lèmi ṣe sọ, bó bá ṣe rí lápá àtọ̀dọ̀ tẹ̀yìn náà ní kẹ́sì jẹ́ ká sọ. Kò sí èébú, kò sí kankan, ìfẹ́ ni kí gbogbo àjọ lò. Ẹ kú lé lẹ́ẹ̀kan sí ẹ kú lé o.
Ṣé ẹ rí àwọn tó wà lórí comment? Ẹ ọmọkùnrin kan bẹ tó ń jẹ, ṣé Túndé àbí Tadé Monaco?
Ẹ Tadé Monaco mẹ́ẹ̀mọ́.
Tadé Monaco.
Bẹ́ẹ̀ ni.
Ṣé òun ló lóun fẹ́ mẹ́ tó pa Mohbad?
Ẹ bẹ́ẹ̀ ni.
Ṣé òun ló sọ bẹ́ẹ̀?
Òun ló sọ bẹ́ẹ̀.
Ló lóun fẹ́ mọ ẹni tó pa Mohbad o.
Ta ló pa Mohbad o?
Òun fẹ́ mẹ́ tó pa Mohbad.
Bẹ́ẹ̀ ni.
Njọ́ kan lẹ́nìkan tiẹ̀ ní àtọ́bá wa róńtàn, kí ni ó ṣe fún àmì anything ló lè happen. Àmọ́ kí mo fẹ́ fà yín lórí ọ̀rọ̀ Monaco ni pé ó wà lórí ta lọ́wọ́ ẹ̀wọ̀n túmọ̀ bẹ̀yẹn, ẹsẹ̀ kó spread ẹ̀. Ó wà lórí program bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Ibi tí mo wá ń lọ ni pé Tade Monaco mọ̀ pé ẹ̀hànà pọ̀ lórí TikTok. Òun fúnra ẹ̀ dẹ̀ ti pẹ́ lórí TikTok yẹn.
Bẹ́ẹ̀ni.
So mo by time tó wá wọlé sórí ètò, mo rò pé ẹnìkan wá sọ fún un pé ó ní blow láìláì. Inú wa ń bí, ó wá ń reply. So mo á fẹ́ sọ fún pé àwọn tó ní kò ní blow yẹn, àwọn kan náà ń pín kádàrà. Pé so kó má wo bẹ̀yìn tí mo fẹ́ try láti sọ nìyẹn. So ìwà ọwọ́ oníkálukú òun ló máa sọ ibi tó ń lọ. Ìwà ọwọ́ oníkálukú ló máa sọ ibi tó ń lọ. Àwọn ní kò lè blow, but àwa gbà pé tí iṣẹ́ ọwọ́ ẹ̀ bá dá lójú, tó dẹ̀ ní ìwà tó dáa, ó máa blow, torí pé àwa kọ́ là ń pín blow. Àfẹ́ tí ó bá máa fún ní blow lójú.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Tó ayé gbẹ̀ngbẹ̀.
Alájì.
Ẹ ṣàgbọ̀ngbà DJ Babji kí mi. Ẹ rí position tí ẹ gbé mi sí. Ẹ̀yin náà kí àwọn ará lè sọ sí yín.
Ó dà. Alájì, kí n tó mọ kí àwọn ará lé. Àwọn olórin máa ń sọ tòótọ́, wọ́n sì máa ń parọ́. Ṣe é pé tí Wàsíù bá ń kọ́ nígbà kan, yóò ní mo wà ní Canada lónìí.
Wòye jẹta mo.
Alájì ẹ̀kọ́.
Jẹ̀bú jẹta.
Alájì ẹ̀kọ́ yẹ kọ́.
Kọ̀ọ̀kan ni nígbà tí DJ
Èkó mo wà ní Canada, mo lọ Atlanta.
Tó bá tún ní nírọ̀lẹ́ ọ̀la, tún máa pàdé ní Toronto.
Àwọn ẹni náà kọ ní pé kọ́dún ìrí táwọn yọ, wọ́n fẹ́ wòye fẹ́ táwọn yọ pẹ̀lú Matthew 7:7.
Sẹ́yìn church láti wá mọ̀ yẹn.
Rárá, orin yẹn bóyá òótọ́ ni àwọn olórin máa ń sọ, bóyá wọ́n máa ń parọ́ ni. Bóyá ìjọ kọ́dún ìrí táwọn yọ, kọ́dún ìrí táwọn yọ, bẹ́ẹ̀ bá fẹ́ polówó rẹ̀ so àwọn òwe yẹn táwọn yọ.
Ẹ̀ka polówó ọjà yẹn, polówó ọjà.
Rárá, kò wá débi polówó ọjà, ibi tó ti tẹ́ ti táwọn yọ lèmi ti gé. Tí mi mú jáde.
Ṣé ẹ fẹ́ mọ̀ túmọ̀ Ṣe fẹ́ mọ̀ túmọ̀ táwọn yọ ni?
Alápàtà orí.
Ẹ tẹ́ ti táwọn yọ.
Ṣé tẹ́ kàn fẹ́ mọ̀
Mo fẹ́ kẹ́ táwọn yọ lónìí pẹ̀lú Matthew 7:7, kẹ́ táwọn yọ.
Kẹ́ táwọn yọ. Ẹ fẹ́ nǹkan fún yín, ṣebí kìí ti kà ní.
Ẹ náà lè tó tayọ.
A kí gbogbo lé o pé ẹ kú lé, ẹ káàbọ̀ padà sí orí ètò wa, ètò yín, ètò current affairs. A tún ti dé bá ti Monday ẹ nílé agolo tí wàá ń bè ẹ̀rìn láwa máa ń rí, bó tẹ̀ jẹ́ pé a ṣì wà lórí justice for Mohbad náà ni. Balaji sọ pé gbogbo ẹ ti dàrú láti ilẹ̀ wá.
Ibẹ̀ lákòókò wà tiwa. Gbogbo ẹ ti dàrú.
Ọlọ́run náà ló ń bá wa tó nǹkan, Ọlọ́run ní bá wa tó. A kí gbogbo ilé akẹ́yìn bàbá wa yìí, màmá wa o, gbogbo ìjọba tí ń wò wá lórí Facebook ní orí TikTok ní lórí rédíò ní, àkí gbogbo àtẹ̀yìntẹ̀mọ̀ lórí YouTube, akíwá pé a kó àsìkò láti dé sórí ètò yín, ètò wa o, ètò current affairs. Orúkọ tèmi náà ní Bímbọ́ Lágbà ètò gbẹmọ̀ sáyé bọ̀bọ̀. Èmi kí gbogbo wa pátápátá o, èmi ò sọ́pọ̀ mọ́ fèlè mi Ìbàdàn làlájú o, torí nígbà tí kò bá padà sẹ́nu ré lálẹ́ táwa máa padà sọ pé ẹ bẹ́ẹ̀ ṣe pinra yín náà láṣẹ pin.
Ẹ̀yin náà.
Aláàjì, mo wà pẹ̀lú yín.
Yín yín yín.
Ẹ̀yin, mo wà pẹ̀lú yín Aláàjì, mi ò dára mi pé Ìbàdàn ní á.
Kò sí wàhálà, kò sí wàhálà.
Ẹ̀yin tẹ́ wà lórí TikTok, ẹ ṣe kí tán, mi lè parọ́ fún yín. Tó tá a bá ní ká wá sórí comment yẹn láti wá kí yín, olúwa rẹ̀ ò ní ṣe nǹkan míì mọ́.
Bẹ́ẹ̀ bá tiẹ̀ káwọn Facebook pé wọ́n kú iṣẹ́, TikTok kásámù wò wọ́n báwọn.
Ṣe ẹlẹ́yìn TikTok, Ọlọ́run ò ní palàkà yín, àtẹ̀yìn tẹ́ wá dà nǹkan rú, àtẹ̀yìn tẹ́ wá entertain wa, àtẹ̀yìn tẹ́ wá gbòòtọ̀rọ̀. Ẹ wo TikTok.
Ọ̀kálukú ní mission tiẹ̀.
TikTok yẹn bíi mọ́sálásí àti chọ́ọ̀chì ni o. Ẹlòmíì lọ chọ́ọ̀chì dé pé obìnrin lọ́wọ́ lọ. Bọ́ bá ṣe pé lórúkọ Jésù, kò ní wo.
Ó ń fojú wé tó máa mú ni.
Ẹ tí ń wò lòún wò. Ẹlòmíì sì lọ síbi mòlúdì, ẹ rò pé wọ́n yá mòlúdì lọ bá wà ní.
Èmi tiẹ̀ rí TikTok tèmi ghetto ní, Ọlọ́run dáríjì mi, Aláàjì.
Àdúgbò yẹn dà bẹ̀tẹ̀ ẹ tí ó pè fún.
Àdúgbò wo? Àdúgbò.
Àdúgbò kan ní TikTok yìí, ah, odidi local government kan níbẹ̀ yẹn.
Aláàjì ní àdúgbò kan ní.
Àdúgbò Àdúgbò yẹn dá.
Ah, àdúgbò kan ní àwọn tí TikTok yẹn, àdúgbò.
Àdúgbò kan ní.
Ìlú.
In fact,
Ìlú ni kì í ṣàdúgbò.
Bolúwadúró local government.
Odidi
Odidi country kan nìyẹn.
Ẹnìkan ní country kan ní.
Country kan ní.
Country kan ní, Aláàjì.
Odidi country kan ní.
Ok, yẹn wo Nàìjíríà bó ṣe wà yẹn. Àwọn èèyàn ń bú Tinubu. Wèrè àwọn tó wà nínú ìlú gan ju ti Tinubu lọ.
Tí Tinubu lọ o.
Ẹlòmíì wèrè ẹlòmíì, ok, ẹ wà àwọn tó ń jíyàn gbé tí wọ́n ń pààyàn. Ẹ wọ ẹni tó gé owó afúsá tó lòun torí sí Ìbàdàn. Táwọn Ìbàdàn ní wá ibi kọ́ lọ torí sí o.
Táwọn padà sọ pé ọwọ́ tó ọwọ́ ní kóòtù wọn lọ́wọ́ kì í ṣọwọ́ èèyàn, ọwọ́ ọ̀nà kìíní.
Ẹ jọ, ṣé Tinubu ló ní kó lọ gé yẹn lọ́wọ́? Ẹ wo bọ́rọ̀ TikTok ṣe rí nìyẹn.
Àwọn country yẹn.
Àwọn country.
Country TikTok.
Republic.
Republic of
Ẹ jọ, ẹ jẹ́ ká fún TikTok lórúkọ gan.
Republic of TikTok.
Ah, Ẹ fún ní Federal Republic of TikTok.
A ní Ghana Republic.
TikTok.
Federal Republic of TikTok.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Ọ̀ẹ̀kan ní international passport tí wọ́n lọ́tọ̀.
Ah, torí àwọn tó kó jọ sínú ìlú yẹn.
Ah! Nígbà tó fi àwọn kinní kan hàn mí lánàá, wọ́n ní ah.
Ẹnu wọn ò kò tẹ́lẹ̀, àwa la jẹ́ kẹnu wọn kò.
Ah ah, wọ́n bá fi kinní kan náà hàn mí, wọ́n ní ìkẹ́ bá nǹkan náà tó ti ń bu wa ògbà tí mo wo ń tàn orí ẹni àfi bí orí ìbẹ́pẹ báyìí.
Orí polo.
Mo bá rí bórí ẹ̀ ṣe bóyá eléyìí náà tó kí ló tó láà ṣe fóun. Ah, ọlọ́kàn ló wọ̀n láìkí wa náà, mo ẹ̀kọ́ láìkí wọn bàbá rẹ̀ kí ló ń tó ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Wọ́n ní àgbà òní wà lọ́jà.
Kórí ọmọ tuntun ó wọ́.
Orí ọmọ tuntun bend.
Àmọ́ bíi tí ọ̀rọ̀ ń lọ yìí, ọmọ ní ọ̀fẹ́ torí àwọn àgbààgbà báyìí o. Ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó bani lọ́kàn jẹ́. Justice for Mohbad nígbà tó bẹ̀rẹ̀, team méjì péré ló ń play. Ṣe é rántí?
Bẹ́ẹ̀ni.
Ní gbogbo ìgbà yẹn, team méjì péré náà ló ń play. Ó jẹ́ bàbá versus Wùmí, ó wá jẹ́ Wùmí àtàwọn tiẹ̀, bàbá àtàwọn tiẹ̀. Ọ̀dọ́ bàbá kọ́ ni wọ́n tẹ̀lé. Ṣùgbọ́n ẹ mọ̀, ẹ wọ àwọn téèyàn bá wà nínú team Arsenal, Arsenal dá dúró gẹ́gẹ́ bí team. Ẹ dàpọ̀, Arsenal ni wọ́n ní.
No, ọ̀rọ̀ tẹ̀ ń sọ náà là ń tẹ̀lé.
Ẹ ṣe hùhùhùn.
Ó yé mi.
Tó ti yé yín?
A máa play ìrọ̀lẹ́ iná lọ sọ.
Ta ni Arsenal nù yín?
Èmi ni.
Kéèyàn dàbí Chelsea.
Ah, àwọn ọlọ́jọ́ kò yìí.
Chelsea lẹ́yìn náà.
Àwọ̀ play lónìí.
Wọn play lónìí. Àwọn tiẹ̀ lè play.
Ẹ wá wá.
Alhaji, ẹ̀ mọ̀lẹ́ ẹ wá ń dákọ̀ tíìmù lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ẹ parí ìjà studio. Àdá.
Èmi mọ̀ pé tẹ́ bá ti rówó ìjọ ọ̀sẹ̀ tù.
Tàbí kó dàbí tàbí kó dàbí Espanyol.
Ká tiẹ̀ sì kọ́kọ́ rí
Ẹ tàbí àwọn tó ń gbá Italia Serie A.
Alhaji ó sọ pé Espanyol wọn ló kọ o, ṣùgbọ́n wọ́n máa ń náyìn.
Ọ̀nà ṣé láwọn Espanyol?
Kí mo sọ.
TikTok, ẹ̀rọ ilẹ̀ tí ẹ̀rọ mi létí. Àwọn èèyàn kan bẹ lórí TikTok.
Espanyol ni.
Wàláì tàláì, àwọn èèyàn kan wà lórí TikTok, wọ́n níbi tán fẹ́ lọ. Wọ́n support bàbá. Wọ́n dẹ̀ support Wùmí. Àwọn kan fẹ́ kí gbogbo ẹ̀ máa dàrú ni.
Kó sà máa dàrú.
Espanyol.
Àwọn ni mo fi wé team Espanyol lọ́jọ́ sí. Ṣé ráwọn Espanyol lórílẹ̀‐èdè Spain?
Wọn ní gba league.
Wọ́n ń gbá bọ̀, wọ́n sì ní kọ́ọ̀pù gbà. Wọ́n wà níjẹ́ tí ó gbà kọ́ọ̀pù ọgbà kọ́ọ̀pù.
Gba kọ́ọ̀pù ní rọrùn.
Ṣé ẹni tí ó gbà kọ́ọ̀pù, Espanyol ni ó jà ní quarter final. Ṣùgbọ́n nǹkan tá a mọ̀ ni pé Ọlọ́run á gbàkóso.
Àmì Ọlọ́run.
Àmì àgbàdua.
Ọlọ́run á gbàkóso.
Àmì náà, àmì, àmì, àmì àlá.
Ẹ̀wọ̀n pásítọ̀ ta ní Nàìjíríà, aago ọ̀gbàdúrà lórí ọ̀rọ̀ Mohbad mọ́ o.
Àwọn kò gbádùn lórí ara wọn.
Àwọn àfa ò sì dá sí i.
Náà dá sí mọ́.
Wọ́n wá fi àwọn èèyàn lẹ̀ kó kálukú máa ṣe tiẹ̀. Ìgbà tí wọ́n fi kọ́ jí mi lé ní pé ah, wọ́n ní TikTok ti dàrú o. Mo ní TikTok ò kì í dàrú. TikTok bóun ṣe máa ń dàrú nìyẹn, so òun yẹn normal.
Tóun tó tẹ́lẹ̀.
Ẹ̀yin náà lọ̀gá, wọ́n bá pè mí, màá ní ká dá kọlù padà sọ́dọ̀ yìí.
TikTok.
Ẹ̀yin nìkan máa.
Mo ní TikTok ò kì í fìgbà kankan tó ń tiẹ̀. Kí la tún rí gbọ́? Ah, wọ́n ní bossman ti bẹ́ gbogbo ọ̀rọ̀ lójú tán o. Kí ló wá ṣẹlẹ̀? Wọ́n láwọn ọmọ tó fàjà bossman àti bàbá o, pé bossman ti tú gbogbo àṣírí tán báyìí o. Wọ́n láṣìírí wo ló wà lẹ́tì bossman tú? Wọ́n dá lọ́rọ̀ pọ̀ gan pé kí wọ́n ní tí n bá dé TikTok kí n bi àwọn èèyàn.
Ìtẹ̀síwájú Aláàjì.
Wọ́n láwọn èèyàn náà ti gbọ́.
Ìtẹ̀síwájú Aláàjì. Ní tó máa ń kọ́ mi lómi táwa ti dórí ètò Aláàjì, ẹ̀ dórí ètò rìkẹ́ sọ wípé àwọn anti justice wọ́n ti pinra wọn, wọ́n ti ń jà.
Àwọn tí yẹ pé wọ́n mú èmi gan sí bí a ṣe sọ̀rọ̀.
Àwa tó wá jẹ́ pé àwa táwọn wá justice, àwa la máa sọ pé ẹnìkan tó tú àṣírí ẹnìkan lónìí, ẹnìkan tó àṣírí ẹnìkan.
Làwa.
Àwọn èèyàn ti wá ń bi mí ní ìbéèrè tó lágbára. Wọ́n ní kí n jọ pé kí ló dé tó fi jẹ́ pé tí bàbá Mohbad bá rí ẹni tó wà active tó fẹ́ jà fún justice, wọ́n ní kí n jọ pé kí ló dé tí bàbá máa ń fẹ́ stop irú èèyàn bẹ́ẹ̀ yẹn. Mo lé mi ò tí ì rẹ́ni tó wà active tí bàbá wa fẹ́ stop ẹ̀. Mo nítorí pé bàbá ń jà fún justice, pé èmi ò tí wà rẹ́ nìkan tó jẹ́ pé wà active tó fẹ́ jà fún justice tí bàbá wa ní stop. Máa yẹn wá ní kí n má fi nu àwọn pọ́n máa jẹ. Wọ́n ní tí bá ní mi rẹ tó wà active tí bàbá dẹ̀ stop, wọ́n ní Yomi Fábíyì ńkọ́?
Active.
Ẹ mo ní Yomi Fábíyì sì ń jà lọ, bàbá ò dá dúró. Wọ́n ní bàbá wa gbógun tì í. Máa yẹn rán mi létí ọ̀rọ̀ Arífá náà pé time kan nígbà tí ọ̀rọ̀ yẹn ti pẹ́, wọ́n lárífá náà máa ń lọ sáwọn police station káàkiri.
Ṣùgbọ́n kókó tó wà ń bẹ̀ ni pé kò sí bí wọ́n ṣe lè sọ̀rọ̀ bàbá fún wa tó. Eléyìí tá a bá fojú rí tó jẹ́ nǹkan tí wọ́n ṣe tí ò dáa, òun làwa máa sọ. Eléyìí tí ò bá dá wa lójú ń bẹ̀, à ní lè sọ. Ká kọ́kọ́ clear kínní kan ayé gbẹ̀ngbẹ̀. Lánàá a treat program kan bí.
Bẹ́ẹ̀ ni, Alhaji.
Àwọn èèyàn wálé tá ṣàlàyé program yẹn fún mi. Ṣé ẹ mọ̀ pé a ní wọ́n gé voice Bukky Jesse kan tí a ní wọ́n fi tó ti ń bú bàbá kankan tá a fi sọ jẹ́ káwọn èèyàn mọ̀ pé ó ti pẹ́.
Bẹ́ẹ̀ ni, Alhaji. Bẹ́ẹ̀ ni.
Àwọn èèyàn ṣẹ̀ wá ṣàlàyé fún mi pé àwọn ẹ̀gbọ́n láti ni wọ́n gé e. Wọ́n wá ní gígé tí wọ́n gé e, wọ́n ní nǹkan tí wọ́n fi gé e ni pé wọ́n náà fi rán Bukky Jesse létí pé àwọn ọ̀rọ̀ burúkú tó ti sọ sí bàbá sẹ́yìn àtàwọn àṣírí tó ti tú, pé wọ́n ní wọ́n mọ̀ọ́mọ̀ gé ni, kò ṣe pé wọ́n ṣe mistake. Ṣe get?
Alhaji, mo fi microphone dé ṣe é pé caller kan pè yín wọlé lánàá Wípé Alhaji, ẹ má jẹ́ kó yà á lẹ́nu pé àwọn tí Wùmí ó lè jẹ́ kíra tó ń fight fún justice for Mohbad ló fi rán Bukky Jesse padà létí tó ti sọ.
Ṣe báwọn ẹ̀gbọ́n láti sinẹ́ àwọn olórí ẹbí kọ́là kan láti Canada. Wọ́n ló lè mọ́jà àwọn team Wùmí o. Àṣe bó ṣe jẹ́ náà nìyẹn. So mo kàn fẹ́ káwọn èèyàn mọ̀ pé àwa náà ti gbọ́. But lórí ọ̀rọ̀ tí wọ́n sọ pé Bossman sọ, tá a bá ti kí àwọn ará ilé tán, bí mi ṣe máa ń sọ fún yín lórí ètò látọjọ́ tí justice ti bẹ̀rẹ̀ títí tó fi débi tó dé dúró lénìí, àsìkò kan díje babjé, àwọn èèyàn ní bàbá Mohbad náà ní rédíò náà ní QH rédíò.
QH radio.
Gbogbo ọ̀rọ̀ tó bá sọ ní QH, bàbá ló máa ń favour.
Ló Favour.
Àṣà àtìgbà yẹn ló jẹ́ bàbá àti Wùmí nìkan. Báwo lèèyàn á ṣe wá fi nǹkan tí bàbá support sílẹ̀, téèyàn wá ní Wùmí tí ó sọ̀rọ̀ lèèyàn máa tẹ̀lé? Ọ̀rọ̀ tí Wùmí ò sọ ló fi jẹ̀bi o. Because mo máa sọ pé possibility wà kó jẹ́ pé tí Wùmí bá sọ̀rọ̀, ó sì lè ní upper hand. In fact, Kò ní yà wá lẹ́nu pé ó lè tó bá jẹ́ pé ó lé adviser gidi tí wọ́n sọ pé ó mọ tó ṣẹlẹ̀, lọ jẹ́ ohun tó ṣẹlẹ̀.
Ó lè ní upper hand.
Tó bá tí Wùmí bá lé adviser gidi, kó kúkú sọ nǹkan tó ṣẹlẹ̀ kí gbogbo wa jọ gbọ́. Ó likely kó jẹ́ pé àwọn tó máa so mọ́ Wùmí lẹ́yìn wọ́n lè tó mẹ́jọ o. But for now, tí Wùmí ò sọ ohun tó ṣẹlẹ̀, Wùmí nìkan làwọn èèyàn ń fojú sí lára, tàbí kí n sọ pé Wùmí nìkan làwa èèyàn ń fojú sí lára.
Lára, bẹ́ẹ̀ ni.
Meanwhile, tó bá sọ̀rọ̀, ṣé bá dùn náà wà ń bẹ̀ lọ́jọ́ tí Mohbad kú? Tí Wùmí bá sọ̀rọ̀, àdúrà máa wà ń bẹ̀. Àdẹ̀mọ̀ bóyá ó sì máa kan àwọn family Mohbad míì.
Míì, bẹ́ẹ̀ ni.
Níbẹ̀.
But torí pé Wùmí ò sọ̀rọ̀, òun gan ò mọ̀ pé indirectly òun tún ń bo àwọn èèyàn kan láṣìírí.
Láṣìírí.
Àṣírí.
Tó ń gẹ fi ń kó bára tiẹ̀.
Tí okay, for example sí, tí ọ̀rọ̀ bá jáde, tí wọ́n bá sọ pé wọ́n ṣe autopsy o, ayé gbẹ̀ngbẹ̀, wọ́n wá ní wọ́n rí i pé ìjà ni Wùmí àti Mohbad jà tó fi di pé ikú wáyé, bóyá fàpẹrẹ, bóyá kan ló ti ṣubú, àbí kan ló gun ní nǹkan, àbí kan ní òfin kìíní kan fọ̀, bóyá wọ́n jọ ń jà, wọ́n wá mú Wùmí, wọ́n wá ń bi léèrè pé ìgbà tẹ́ ń jà, àwọn wo ló wà ń bẹ̀? Ṣé ẹ ti ní táà sọ?
Bẹ́ẹ̀ ni.
Ṣé wọ́n ní ka àwọn èèyàn kan, àwọn èèyàn kan, àwọn èèyàn kan?
Àwọn tó dẹ̀ bá, àwọn tó bá kà, àwọn náà ní case lọ́tọ̀.
Àwọn náà ní case lọ́tọ̀.
Pé kí ló dé tí wọ́n ṣẹlẹ̀ tí wọ́n Àwọn kan.
So definitely Wùnmí ń cover àwọn kan láì sọ ọ̀rọ̀ tí ò sọ yẹn ń cover àwọn kan.
Ọ̀rọ̀ tó ń gan ò sọ, ó tó fi ń cover àwọn kan ni. Báwọn kan ṣe ló náwó, èmi ò mọ̀ bóyá ó náwó o, but àwọn kan ní ó ń fáwọn èèyàn lówó, ó kàn tó ń waste owó. Tó bá lá tí Wùmí bá lá adviser gidi, tẹ́ni ẹ̀ dẹ̀ sọ fún pé ẹ bá ti fọ̀rọ̀ Portable ṣàpẹrẹ ń jẹ́ òní. Bí Portable ṣe lóun ní wèrè lórí tó, ẹ bá sọ fún pé ìjọba nìkan ló lè dásà, kò sí wèrè. Nígbà tí wèrè dé, ṣé Portable ọ̀họ́?
Ọ̀họ́.
Ẹ bí ṣe ń kú láti ṣọ́ọ̀ṣì kan sí lọ rákòrò tí wọ́n gbà náà ni wọ́n á sunkún bíi ọmọ ọdún 2. Àti Portable náà lè sunkún.
Ọ̀tún ọ̀tún kún.
Wèrè olórin aṣọ náà lè sunkún. Ṣùgbọ́n tó funny ni pé ó ń sá káàkiri. Ọjọ́ kankan tí ń ṣe fídíò pé kábò ń tọ́jú àwọn ọmọ òun òun ní à kọ́mọ ìmọ̀mọ̀ lọ parẹ́.
Ọmọ Ogun State ní iṣẹ́ mọ́.
Ó dà.
Now, nígbà tó wá sá káàkiri, àwa mi tó advice pé wá kó jẹ́ pé fẹ́ gé orí ẹ̀, lọ farẹ̀ kalẹ̀ fọlọ́pàá.
Kalẹ̀ fún Ọlọ́pàá.
Wọ́n lè ti máa advice ẹ̀ ti gbé Alájì o.
Bẹ́ẹ̀ni.
Táwọn wúrẹ̀ pé a kò sí nǹkan ṣe fóun.
So ìgbà tó dẹ̀ yá, ó dẹ̀ jáde, ó dẹ̀ lọ farẹ̀ kalẹ̀ fọlọ́pàá. Wọn wá ti Portable, wọn ti mọ́lé fún 2 minutes láti kóòtù tí wọ́n lọ, ibẹ̀ náà ló gbà padà sílé.
Ló gbà padà sílé.
Ó sì
Òun gá wá, ẹ wá wá dúdú show tó ti lose.
Wọ́n á sá kiri láti jọ yìí.
Ẹ jọ̀ọ́, ìmọ̀ràn nìyẹn jẹ́ pé tí ẹ̀yin tí ẹ bá mọ Wùmí, tẹ́ ẹ bá wà lórí ètò, tàbí tí Wùmí bá ládìváísà gidi, ẹ jíṣẹ́ fún un Mohbad ti lóun ò ní gbà, ó lẹ́ni tó pa òun, òun máa mú un. But kí Wùmí try nǹkan kan náà ń bi léèrè, ta irú ikú wo ló pa Mohbad? Ká pé wọ́n jọ ń jà náà ni kò sọ̀rọ̀, ká pé nǹkan míì ni kò sọ, kó dẹ̀ free, kó lè jẹ́ káwọn ayé láǹfààní àti mọ àwọn míì táṣìírí wọn ń bò. Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ọ̀rọ̀ kì í sínú ọ̀rọ̀ yẹn. Ẹ já sáré gbọ́ polówó, tá a bá ti dé kí n máa bọ̀ wá sí apá ọ̀dọ̀ yín. Ẹ kú kalẹ̀.
Àwa.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́ ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wa ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, GT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òòyè ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone: +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Asakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Mo rò pé ń de àwọn points yẹn. Eléyìí tí mo fi máa káàdì ẹ̀ ńlẹ̀ nínú àwọn ọ̀rọ̀ tí ó tẹ̀ wá lọ́wọ́, òun lélẹ́yìí tá a gbọ́ pé wọ́n ń sọ nípa mí ìmọ̀ àwọn tí wọ́n náà fẹ́ ṣe, ṣùgbọ́n a gbọ́ pé wọ́n láwọn kan fẹ́ arrest Yomi Fabiyi. Wọ́n ní ní ọjọ́ Friday tí coroner inquest máa wáyé, wọ́n ní wọ́n sọ pé àwọn kan máa arrest Yomi Fabiyi. Mi ìmọ̀ bóyá lóòótọ́ ni o, bá a ṣe ń gbọ́ nìyẹn náà.
Ṣé ráwọn èèyàn máa ń ṣe mistake? Ọ̀rọ̀ tá a gbọ́ tá a sọ ń sìn, nítorí fi máa ń là ń gbèjà bàbá Mohbad náà gbà kan nìyẹn. Ṣé bí n ta bá gbọ́dọ̀ lásọ?
Bẹ́ẹ̀ni.
Now, ṣé lè tí mí pa ń gbèjà Yomi Fabiyi báyìí? Bá a ṣe gbọ́ ni pé wọ́n ní wọ́n sọ pé tí Yomi Fabiyi bá wá sí coroner jọ Friday, wọ́n náà sọ pé wọ́n máa arrest ẹ̀ fún ìbanilórúkọjẹ́, but àwọn tó náà máa arrest ẹ̀ yẹn, wọ́n dárúkọ wọn. Àwa àmọ́ bóyá àwọn team Wùmí náà fẹ́ arrest ẹ̀ ní o, bóyá àwọn ti bàbá ni wọ́n fẹ́ arrest ẹ̀ ní àbẹ́lòmíì. Ṣùgbọ́n tá a gbọ́ ni pé wọ́n ní tí Yomi bá wá sí coroner ní Friday, wọ́n náà sọ pé wọ́n fẹ́ arrest ẹ̀. Mo wá sọ fẹ́ni tó sọ fún mi, mo ní tó bá tiẹ̀ jẹ́ pé àwọn Wùmí náà arrest ẹ̀, kò bá tiẹ̀ ṣe wà ókè. Ṣe mọ̀ pé bí ọ̀tá náà ni ojú ọ̀tá náà làwọn Wùmí yóò fi máa wo Yomi Fabiyi náà.
Fabiyi, bẹ́ẹ̀.
Ẹ̀ mo ní kò bá tiẹ̀ ṣe wà ókè tó bá jẹ́ pé àwọn Wùmí ló ṣe arrest ẹ̀. Mo ní ṣùgbọ́n mi ò lérò, kò gbọ́dọ̀ jẹ́ pé àwọn bàbá ni wọ́n máa arrest ẹ̀. So wọ́n ní ká ṣàdúró dọjọ́ Friday, so kẹ́ lè note yẹn náà in case. So ó jẹ́ bí àwọn ọ̀rọ̀ tí a mú wá tí ẹ dá sí. Àmọ́ kó tó di pé a lọ, a kí gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ti wọlé sórí ìlà bá a ṣe ń sọ̀rọ̀. A kí Mr. Rafiu Ismaila láti China.
A kí wọn káàbọ̀.
A kí bọ́ba jíròrò Mr. Shina Ọlá láti Amẹ́ríkà.
A kí wọn káàbọ̀ sórí ètò.
A kí Perkins náà wà lórí ètò. A kí Mr. Sharp Sharp náà káàbọ̀ láti London.
A kí wọn káàbọ̀.
Ẹ káàsán alájí, orúkọ tí wọn ò ṣó ń bẹ. A kí Mọ́rìmí Àjàsòrò.
A kí wọn.
Ìyá Èkìtì.
Top striker.
Màmá jẹ́ wítèmi top striker.
A kí wọn káàbọ̀.
A kí Alájà Bùnmi pẹ̀lú ìyá àwọn boys.
A kí wọn káàbọ̀.
A kí wọn pé wọ́n káàbọ̀ sí Lẹ́yìn ìgbà yẹn, tààlà tó kí ná ẹkùnrin àti kí àwọn, then a kí ẹkú ètò, àwọn náà forúkọ sí.
orí ètò.
Ok, ẹni tá a bá ti rí mbẹ òun náà ni Alhaji Tajudeen Adio.
A kí wọn káàbọ̀.
Láti Amẹ́ríkà, àwọn náà ti wọlé. Adẹ̀kí Mrs Adébùkọ́lá náà káàbọ̀ láti Canada.
A kí wọn.
Evangelist Stephen, a kí wọn káàbọ̀ láti United Kingdom. Akí Ayékòótọ́ láti Nàìjíríà. Grandma Busari láti Canada. Alhaji Tajudeen láti Verona ní orílẹ̀-èdè Italy, a kí wọn pé wọ́n káàbọ̀. Akí mọ̀mọ́ yanyan Chief Mrs Adébọ́lá Arisin Ọbáfẹ́mi, Mrs Susan Ogunaike láti California.
A kí wọn káàbọ̀.
Àti kí Alájà Bùnmi lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Adẹ̀kí tatu ni àti kí mọ̀rẹ́mí àbí.
Bẹ́ẹ̀ni.
Akí Mr Seun látàgègè.
A kí wọn káàbọ̀ sórí ètò.
Àwa kí Ambassador Májò Bàjẹ́ Agbọ̀rọ̀dùn.
A kí wọn káàbọ̀.
Grandma wa láti Amẹ́ríkà. Alájà Fatima Raji.
A kí wọn káàbọ̀ sórí ètò, Ikújẹyọ.
A kí wọn. Adẹ̀kí Mrs Taiwo Ikújẹyọ àti Mrs Taiwo ìyálọ́jà wa láti Republic of Ireland. Engineer Kúnlé Ibrahim láti UK, a kí àwọn náà Pé wọ́n káàbọ̀ sí orí ètò.
A kí wọn. káàbọ̀ sórí ètò.
Lẹ́yìn ìgbà yẹn, ká gbàbẹ̀ kọjá lọ sí ọ̀dọ̀ matron wa. Ká lọ kí Lọ́lí Mama, ká kí Jolly Mama.
Bẹ́ẹ̀ni, Lolicious Mama.
Lolistic Lolicious Lọ́lí Mama. Akíyà ẹgbẹ́ wa pé wọ́n káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀.
Lọ́lí Mama, àwọn kan náà ni wọ́n jẹ́ màmá olóyè rẹpẹtẹ. Análẹ̀ fún mi ní ìgbàgbé.
Ẹ ń sọ̀rọ̀ Alájí.
Èmi náà mọ̀ pé sọ̀rọ̀ tó ibi tá à ń lọ lórí ètò lẹ́nìí, ẹ já lọ síbẹ̀ ayé gbẹ̀gbẹ̀ ká mú látọ̀dọ̀ yín.
Alájà, kí gbogbo ilé lẹ́ẹ̀kan sí.
Àwa nìyẹn.
Gbogbo ilé mo kí n ṣe pé àwọn àtàwà studio.
Àwọn ọ̀dà gbogbo àwọn tó wà nílé náà ní dá yín lóhùn.
Ṣé àtàwọn tó ń gbọ́ wa?
Àwọn tó ń gbọ́ wa nílé mò ń kí.
Àwọn ẹ̀ adẹ̀ ń dá yín lóhùn.
Alájì.
Wọn fi yín sí ẹ̀yin ò sí.
Ojú òní ti wà.
Mrs Mrs Títílayọ̀ Òtí látàkùrẹ́.
Àmín Ọlọ́run.
Mo sọ nǹkan, Alájì, lórí ètò, bóyá nàní bóyá mo ṣàmì pé mo sọ pé pàápàá jùlọ àwa ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà, bá a bá ṣe handle case Mohbad ní ọjọ́ ọ̀la Nàìjíríà ṣe máa rí.
Ọmọ jagun láti Libya náà ti wọlé.
Ẹ káàbọ̀.
Bí ẹnu wa bá ṣe lè kó sí tá a lè find justice fún Mohbad, ó máa lè wá easy fún wa láti takò àwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe ń dà wá bó ṣe wù wọ́n.
Pé bá a bá ṣe lè handle case Mohbad yìí.
Case Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ló bóyá ní ọjọ́ ọ̀la wa ṣe máa rí Nàìjíríà, bóyá báwọn ìjọba ṣe ń ṣe wá, bóyá a máa lè handle ẹ̀. Kí n tó padà sí orí nǹkan tẹ̀ bí mi, Alájà, àtòrí nǹkan tá à ń gbé bọ̀ lónìí. Olórin tó ti pẹ́, tó ti ń kọrin ti pẹ́, Eedris Abdulkareem, ó ṣe orin jáde Lẹ́tà sí ọmọ President Tinubu.
Lẹ́tà?
Ẹ orin tó ṣe.
Sùn yẹn, ṣé recent orin nìyẹn?
Ó ṣe nìyí pé bí ìyà ṣe ń jẹ àwọn èèyàn nílùú, pàápàá jùlọ àwọn ọ̀dọ́, àwọn èèyàn ń kú.
Ok, ó dẹ̀ believe ọmọ Tinubu lòun lè address ẹ̀ sí.
Pé ìwọ ọmọ ọmọ náà là ń rán sí ná.
Ok.
Kí mo fẹ́ fàyọ nínú nǹkan tó ṣe yẹn ni pé ọ̀dọ́ mélòó ló ti jáde tó kan sára sí pé olórin kan tó forin kọ jáde pé ìyà ń jẹ aráàlú?
Ẹ mọ̀ pé àwọn èèyàn kì í rí nǹkan gidi.
Torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin wa, àwọn máa ń kọrin bí ẹni tó ti yó tọkàn ti balẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ mélòó nìyẹn? Mo jẹ́ sọ pé báwo ọ̀dọ́ bá ṣe handle case justice for Mohbad ló máa sọ bí ọjọ́ ọ̀la orílẹ̀-èdè Nàìjíríà ṣe máa rí, torí àwa lọ́jọ́ ọ̀la.
ló máa sọ bí ọjọ́ iwájú wa ṣe máa rí.
Àwọn bàbá tó wà ń bẹ̀, kọ́lọ́n dáríjì mi Àlàjì, wọ́n ti jẹ́ ọ̀pọ̀lọpọ̀ ayé àwọn ọ̀dọ́ máa yé tiwọn.
Ó wá kú pé báwo làwọn ọ̀dọ́ ṣe máa ṣe tiwọn.
Bẹ́ẹ̀ ni, àwọn tó wà ń bẹ̀ ṣì wà ń bẹ̀ o. Àwọn tó sì ń lọ́gìn pé àwọn fẹ́ jẹ́ president, àwọn tó ti jẹ́ grandfather ní tó yẹ kán lọ rọ́kún sílé. Àwa ọ̀dọ́ ló yẹ ká máa fight fáwọn post tó wà ń bẹ̀ ni, ṣùgbọ́n sáwọ̀ ọ̀dọ́ gan ṣáà ṣetán láti jà fúnra wa ní lórí ọ̀rọ̀ ilé gan lásán? Ǹjẹ́ ṣóṣó ìpá wa gan serious pé a ṣetán láti jà fẹ́tọ̀ ara wa? Torí nǹkan ń jà fún lórí ọjọ́ sísì, ẹ̀tọ́ wa náà ní o, Alájì.
Torí ọ̀dọ́ lẹ́ni tó kú.
Ọ̀dọ́ lẹ́ni tó kú, kó má bàa ṣẹlẹ̀ sínú ẹlòmíì mọ́ là ń jà sí pé kí I put stop into it. Ṣùgbọ́n ǹjẹ́ ṣáà ń jà fún un? Ibi tí màá tó kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, Aláàjì, ni pé báwo ni a ṣe lè solve problem tó wà láàrin àwọn tó ń jà fún justice for Mohbad?
Ah, ìbéèrè ńlá lẹ béèrè yẹn o, ìbéèrè ńlá lẹ béèrè.
Nítorí pé nígbà tá a bá gbé ọ̀rọ̀ jáde lónìí pé tá a dárúkọ ẹnìkan tá a dẹ̀ mọ̀ pé full support justice for Mohbad ní kó wá jẹ́ pé àwọn gbọ́ kó tà sọ pé ó tú àṣírí bàbá Mohbad kan jáde, ṣáà tí ṣé wọ́n ti máa divert wa kó lójú ọ̀nà justice for Mohbad
Lonítọ̀hún. Ó wá fẹ́ dàbí eré nígbà tí ẹ̀ kàn ṣeré lásán.
Bẹ́ẹ̀ pé àwa táwa support justice for Mohbad, àwa mọ nǹkan tá à ń ṣe mọ́. Ẹ rí i pé mo béèrè lẹ́ẹ̀kan gbà tẹ̀ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wípé Alhaji Ẹ̀mí láti gbé tó kalẹ̀ tẹ́ sọ wípé àwọn anti justice o, ẹni báyìí àtẹni báyìí, wọ́n tú àṣírí ara wọn.
Bó tiẹ̀ jẹ́ pé tí ẹ gbé lọ́wọ́ ò dáa, wọ́n sì ń bú àṣírí ara wọn náà.
Ṣùgbọ́n àárín justice for Mohbad láti ń rí ọ̀tọ̀ lè tẹ́ gbé wá lónìí, Alhaji, ọ̀tọ̀ lè ta máa tún gbọ́ lọ́la. Ǹjẹ́ kí la lè fi dẹ́kun awuyewuye àti ọ̀rọ̀ lónìí, ìjà lọ́la láàrin àwa tá à ń support justice for Mohbad? Lóòótọ́ kò sí lọ́dọ̀ tí wàá mí kí wèé bó bá ṣe gbé wá, a máa bá wọn gbà síbi tó bá yẹ, àdèmá deliver rẹ̀ fún wọn.
Ibi tó bá yẹ, bẹ́ẹ̀ ni.
Èyí tó bá jẹ́ portion tiwọn, á fi fún wọn.
Bó bá ṣe wá làwa ṣe máa gbé jáde.
Ibi tí màá kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi ni pé, Alhaji, orí oní nǹkan gan ni nǹkan ti ń wọ́ wá.
Orí oní nǹkan.
Ní nǹkan tí ń wọ́ wá, ìyẹn bàbá Mohbad, àwọn ni wọ́n lọ mọ́.
Ok, bẹ́ẹ̀ ni. Àwọn náà.
Àtòrí wọn ní nǹkan tí ń wọ́ wá, nítorí pé nígbà tí movement justice for Mohbad bẹ̀rẹ̀ ńgbà yẹn, Alhaji, ẹ má bínú pé gbogbo àwọn tó ń wọlé nìsín pé mo fẹ́ sọ pé ṣé bí wọ́n bẹ̀rẹ̀ ńgbà yẹn, ǹjẹ́ ṣàwuyewuye wà?
Kò sí. Ọwọ́ bẹ̀rẹ̀ yẹn tight náà.
Tán bá tiẹ̀ wá ń wọlé nìsín pé àwọn fẹ́ jà fún justice for Mohbad, kò yẹ kí bàbá máa pínra wọn sí gbogbo àwọn tó bá ti jáde fún justice for Mohbad, Alhaji, torí pé tẹ́ bá sọ fẹ́lẹ̀ yìí, tó bá yàtọ̀ sí tẹ́ ẹ sọ fẹ́lẹ̀ yìí, tó bá yàtọ̀ sí tẹ́ ẹ sọ fún títapá bíi meanwhile, gbogbo wọn dẹ̀ ní justice for Mohbad movement náà wà. Tọ́rọ̀ bá ti ń yàtọ̀ síra wọn, èdè àìyedè a máa wá, tàbí tá a bá ti ń fífẹ́ hàn sí Táyé ju ti Kẹ́hìndé lọ àti ju ti Ìdòwú lọ, àbẹ́ ìsúnmọ́ Táyé ju Ìdòwú lọ àti Kẹ́hìndé, tó dẹ̀ jẹ́ pé movement agbédá ní justice for Mohbad ni, ibẹ̀ láwuyewuye á ti máa wá.
ẹnìkan ju ẹnìkan lọ.
Mo yẹ sọ wípé àtòrí oní nǹkan lọ̀rọ̀ tí ń wọ́ wá láti bẹ̀rẹ̀, Aláàjì, nítorí pé màtá bẹ̀rẹ̀ justice for Mohbad, kò sí awuyewuye báyìí.
But àwọn blogger kan wà ń bẹ tí wọ́n súnmọ́ bàbá tó jẹ́ pé àwọn ò ní like tẹ̀ ń sọ yìí.
Ẹ kọ́ máa lẹ́kọ̀ọ́ òtítọ́ korò.
Ó korò.
Tó bá jẹ́ èèyàn kan ló like nǹkan tí mo sọ, Aláàjì, inú mi á dùn pé èèyàn kan ti ẹ̀ gbọ́.
Bí ìgbà tẹ́ jèrè ọkàn ẹnìkan nìyẹn.
Bẹ́ẹ̀ni, nítorí pé
Mo fẹ́ kẹ́ jèrè ọkàn DJ Babs.
Kí ìfẹ́ tó lè jèrè ọkàn jẹ̀bú yóò lè díẹ̀ o. Aláàjì, torí pé in tó ń dùn mí lọ́kàn nìkan tá a gbé wá nípa ọ̀rọ̀ pé awuyewuye wà láàrin àwa tá a support justice for Mohbad.
Àwa focus lórí pé ikú wo ló pa Mohbad mọ́.
Indirectly àti yíyẹ kúrò mẹ́.
A focus síbẹ̀ mọ́.
Ìjà la wá ń yanjú báyìí.
Ìyí tí mo wá ń rí níbẹ̀ ojú pé Alhaji, ṣé kìí ṣe pé ẹ bèrè ọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan wípé àwọn tó ń support ẹ tó wá ti gbé justice for Mohbad tó yẹ pé ó ń tẹra mọ́ láti pé àwọn fẹ́ mọ ẹ tó Ó ní problem.
Onítọ̀hún ní problem.
Kí ló dé tó ń ní problem? Ṣé bí justice ọmọ tó kú ilá òun náà ń wá jáde, ó ṣe wá jẹ́ pé àwọn tó bá ti gbá front pé àwọn máa tẹsẹ̀ bọ ọ̀rọ̀ ikú tó pa Mohbad, tó bá rí pé ibi tẹ́ni ẹ̀ ń gbé ẹsẹ̀ lọ, ó ti ń lọ fà, ẹni á máa ní problem nínú justice for Mohbad tí kò dé yẹ kó rí bẹ́ẹ̀. Ó yẹ ká máa put support fúnra wa. Nígbà tẹ́ sọ lẹ́ẹ̀kan, ẹ sọ pé èyàn ò rí pé nìkan kan ní problem, ẹ̀dẹ̀ lẹ́ni ẹ sọ fún pé ok, Alhaji, tẹ̀yìn ò bá rí i, báwo ni ti Yomi ṣe jẹ́ tó ní problem?
Torí mi sọ pé mi ò rẹ tó ní problem.
Òótọ́ dẹ̀ ni, tẹ̀yìn ò bá rí lọ́dọ̀ tí Alhaji, èmi rí nígbà tí Yomi bẹ̀rẹ̀ tó wọ́n di press conference.
Aki ẹ̀jẹ̀, aki great grandma.
Ok.
Great grandma, aki yín o.
Owó àtọmọdé mi lẹ́nu kẹ́tọ́ kí wọ́n, Alhaji.
Ẹ ń bọ̀ jẹ́ ndé. Aki great grandma o, ẹ mọ́mí wa láti United Kingdom.
United Kingdom, great grandma.
Great grandma yẹ ọlọ́jọ́ bíi jẹjọ àbí jẹ fani àbí jẹjẹ ìjẹ anytime tó bá rí kó jẹ.
Bẹ́ẹ̀. Inú oṣù wọn náà lọ sí wa, inú oṣù wọn lọ sí wa.
A ṣe náwó wọn lọ́wọ́.
So ẹgbà máìkì yín gbàrà, mo fi dín lẹ́nu. Ẹ mọ̀ bọ́rọ̀ bọ̀.
Ojú òní tì yín, Alhaji, ẹ Ojú òní tì yín.
Mo ti fún yín 7 7. Mo ti fún yín 7 7.
Alhaji, ó ṣe jẹ́ pé ńgbà tí Yomi Fabiyi náà tẹ̀sẹ̀ bọ̀rọ̀ justice for Mohbad, tó ti wá ń báṣẹ́ débi pé à ń rí àpẹẹrẹ iṣẹ́ tó ń ṣe, Yomi Fabiyi náà wá ní problem pẹ̀lú àwọn justice for Mohbad. Iná tó ń support justice for Mohbad láti bá rẹ tó máa sọ wípé Yomi ń sọ̀rọ̀ jù. Iná tó ń support justice for Mohbad lábá rí pé Yomi ń gbàbọ̀dẹ̀ pẹ̀lú àwọn ọlọ́pàá. Iná tó ń support justice for Mohbad lábá rí pé wọ́n ń sọ negative things nípa Yomi. Mo ṣe máa sọ pé ohun tó kálukú gbé dá nínú àtà support justice ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Alhaji, ìtẹ̀síwájú, Alhaji, ẹ̀ ń support justice for Mohbad, ṣùgbọ́n sọ̀rọ̀sọ̀rọ̀ ni yín.
Bẹ́ẹ̀ni.
Yomi Fabiyi support justice for Mohbad.
Ni wá. Èmi àti yín àti rí
Ẹ ó ti kọ́ mi ní.
Wọ́n ti padà, wọ́n ti padà ṣe rí pé wọ́n ti padà sọ́kẹ́.
Ẹ wá, ẹ wá.
Aláṣìṣe ti rí.
Mo fẹ́ sọ kíní kan fún yín.
Kí ni?
Ẹja gbọ́.
DJ Babs J.
Aláṣì.
Ẹ má dàrin èèyàn méjì o.
Ẹ kó má dàrin wa rú.
Kémi má dá.
Wọn ò mọ ọmọ abẹ́ mọ́ mọ́.
Ẹ ṣe Alhaji ìyìn mọ́mọ́.
Lórí sí àwọn mọ̀ pé pírẹsẹ̀ntà nìyí.
Ẹ̀yin tẹ̀ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan tẹ́ pé bẹ́ẹ̀ ṣe ń sọ, ẹ sì tún mọ́ mi lójú.
Àwọn rẹ́rìn ni.
Wọ́n rẹ́rìn sọ tí wọ́n ní.
Ọ̀dà èmi náà wá rẹ́rìn sọ tèmi.
Alhaji. Ẹ jẹ́ kó pọ̀ nínú studio yìí, tá a bá ń deliver justice for Mohbad.
Bẹ́ẹ̀ni.
Lóòótọ́, àwọn fight for justice for Mohbad wọn ní àpò ọ̀dọ̀ tiwa lórí fíìtà wa wà, sọ̀rọ̀sọ̀rọ̀ ni wa, àwa ń deliver jáde. Yomi Fabiyi, a máa rí i pé in tó ń gbé dání yàtọ̀ sí ní táwa gbé dání. Activist ni Yomi Fabiyi.
Bẹ́ẹ̀ni, in fact, láti sọ òótọ́ ọ̀rọ̀.
Bàbá Mohbad náà, wọ́n ń wá ikú tó pọ̀ ọmọ wọn.
Gẹ́gẹ́ bí bàbá ọmọ.
Bàbá ọmọ.
Bàbá ọmọ làwọn ti wọn.
Fíì táwọn wà yàtọ̀ sí táwa wà. Fíìdì tí Bukky Jesse wà yàtọ̀ sí fíìdì táwa wà.
In fact, n tó múnú mi dùn pé irú àǹtí Bukky Jesse wà ń bẹ̀.
Alájì ti nú àwọn dùn.
Ṣe é pé blogger pọ̀ lórí íńtánẹ́ẹ̀tì?
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Níta kan wò ni pé tá a bá rí blogger tí ẹ máa wùgbà tí justice yẹn bẹ̀rẹ̀ o, ọjọ́ tí ẹnìkan ní à kò yẹ káwọn blogger náà máa support bàbá Mohbad, mo ní à ẹ wá o, torí ìwé eré ńlá fi ní tìta o. Torí àwọn blogger tí ọba ń blog fún Wùmí, àwa náà mọ̀ pé àwa náà ní blogger kan tí pé wèrè orí tiẹ̀ gan bíi tàwọn tí yẹn náà ń gbé káàkiri.
Ó ju
Àwọn jẹ́ blogger bẹ́ẹ̀ ṣe sọ. Yomi Fabiyi jẹ́ actor, bàbá Mohbad jẹ́ bàbá ọmọ, presenter wà. Òǹkálùkù wa pé àrílẹ̀ tó jẹ́ lọ́ọ̀yà tó sì ní interest lórí ọ̀rọ̀.
Àwa pín department yẹn.
Ara àwọn ọlọ́pàá míì tí pé wọ́n fọkàn tẹ̀lé, ṣùgbọ́n wọ́n lè jáde tán. Ẹ máa bọ́rọ̀ yín bọ̀.
Ní ìbéèrè tí mo fi ń bọ́rọ̀ yín bọ̀ náà ni pé kí la lè fi dẹ́kun àwa tá à ń fight for justice for Mohbad, torí pé awuyewuye lójoojúmọ́ yìí. Ó ṣe jẹ́ pé ńgbà tá a bá ti di pé a ti ń bọ̀rọ̀ débi àpẹẹrẹ, ìjà ló máa padà jáde. Àwa tá a wá ń support justice, ọ̀rọ̀ wo wa yíra wa mọ́, àwa máa tákò ara wa. Ǹjẹ́ tó bá jẹ́ pé lóòótọ́ justice là gbé dání tó tọ́, ṣó yẹ ká máa tákò ara wa? Mo lè sọ wípé àtòkè lọ ní ọ̀rọ̀ tí ń wọ́wọ́ Aláàjì, kí bàbá Mohbad ṣe àtúnṣe, ká má máa gbọ́ tìbí sọ fún tìbí. Justice ni gbogbo wa ń fight fún.
Kí wọ́n wà plain sí everybody, kí wọ́n wà open up sí everybody.
Lẹ fi sọ pé àwọn lẹ fi wé òkè.
Àwọn mo fi wé òkè torí àwọn lọmọ wọn kú.
pé at least àwọn kò sí bó ṣe lè rí kó jẹ́ òkè òkun ló kúrè.
Bẹ́ẹ̀ ni.
Bàbá ọmọ ló lọ́mọ.
ló Lọ́mọ. Wọ́n dẹ̀ máa ṣe àwọn nǹkan tó máa ń dùn mí, aláàjì.
Ẹ ṣáwò.
Ibẹ̀ ni màá ti mú ọ̀rọ̀ loyalty jáde. Ó yẹ kí ẹ máa wà loyal síyàn, aláàjì. Ó yẹ ká máa wà loyal síra wa. Mo fẹ́ mú kankan jáde nínú family àwọn Alọ́ba, aláàjì.
Nínú family àwọn
Àwọn Alọ́ba family. Ẹ má bínú, màdẹ́bẹ̀ látòrí Mohbad.
Ah, fúnra rẹ̀.
Bẹ́ẹ̀ ni. Mohbad ti jọ́ ló ń pè lónìí.
Kọ́lọ̀ foríjì.
Mohbad, wọ́n sign ẹ̀ sí Marlian Record. Kán tó sign Mohbad sí Marlian Record, kò sẹ́ni tó mọ Mohbad.
Ó ń gẹ̀ òun mọ́ra ẹ̀.
Ó ń gò mọ́ ẹ, ṣùgbọ́n ẹni tó dictate ẹ̀ sign ẹ̀ sí Marlian Record. Ọdún mélòó ni Mohbad ló ní Marlian Record? Ṣé wọ́n lágrímẹ́ǹtì pé 2 years wà ló ti wà fi kú òun bẹ̀? Ìgbà tí Mohbad kú Marlian Record, Mohbad bẹ̀rẹ̀ sí ní problem.
Nígbà tó kúrò
Tó bá wà loyal sí Marlian Record, ó lè má ní problem.
Ó dẹ̀ likely kò má kú bẹ́ẹ̀.
Ó dẹ̀ likely kó má kú. Loyalty nìyẹn. Mohbad ò wà loyal sí Marlian Record. Àdúrà tó jábùrú ẹ̀ tí Mohbad lọ mú níbi tí yà ti ń jẹ, tó mú wá sínú ilé tẹ́jọ́ ń gbé pọ̀.
Ìyẹn àdúrà tó jábùrú Mohbad.
Ìyẹn àdúrà tó jábùrú ẹ̀, ṣàbùrú àgán wà loyal sí Mohbad?
Ó di méjì.
Ẹ̀gbẹ́ ẹ̀ kú tán, kò lè jáde sọ ohun tó pa ẹ̀gbẹ́ ẹ̀, ó dẹ̀ wà ń bẹ̀.
Akí Ọ̀túnba Abdullahi káàbọ̀, Ọ̀túnba gbogbo ilé káàbọ̀ sórí ètò, Alhaji Animashaun àti Mrs Ìyábọ̀dé láti Manchester.
Ǹjẹ́ ṣàdúrà gan wà loyal sí ẹ̀gbẹ́ ẹ̀? Torí ọmọ ìyá ẹ̀ ní, ẹ̀jẹ̀ kan náà ni wọ́n. Bó ṣe ń invite sí police station tó kọ́mọ̀tẹ̀ tí invite ẹ̀ sí police station láti gbà tẹ́gbẹ́ ẹ̀ ti kú títí dà kókó yìí.
Ẹ mú ọ̀rọ̀ ilé ẹ̀kọ́ kan.
Ṣùgbọ́n tó lè ṣe jáde ni pé òun fẹ́ ṣe record jáde.
Mo rí pé ẹ mú látòrí Mohbad.
Bẹ́ẹ̀ni.
Kọ́ ló ń bá wa tẹ́ Mohbad sáfẹ́fẹ́ rẹ̀.
Sáfẹ́fẹ́
Àláwọn kan sọ, àwọn kan sọ pé à ẹ Mohbad wọn tí ì sinmi ní à òun ti lọ sùn láyé olùgbàlà, empty body lẹ àní wọ́n máa sọ pé à kájí ó lọ sinmi mu ní à ó Mohbad ti ń sinmi tipẹ́.
Tipẹ́tipẹ́.
Aláwọ̀ ẹ̀ mọ̀ rò pé ibi tí wọ́n tẹ̀ sí yẹn, wọ́n rò pé Mohbad ṣì wà bẹ́ẹ̀.
Pé ó ń lọ bí iṣẹ́ ń bọ̀.
Ẹ wá ní à ẹ jẹ́ ká lọ tẹ̀ sí wáyé olùgbàlà mu ní à òun ti wà gbáyé olùgbàlà ọ̀rẹ́ dì í.
Ayé olùgbàlà gan, ó ti kún.
Ó ti roll sọ́tún, ó ti roll sósì.
Ó ti roll sósì.
Ọlọ́run ti tẹ́ Mohbad sáfẹ́fẹ́ rere, torí àní dàbí àmì máa ń platform kan tí wọ́n náà ń support Wùmí, tí wọ́n ní àtúnkútúkú Mohbad lọ́nà ọ̀run. Mo ní àwọn people yìí mọ̀ láyà o.
Wọn àlàyé aláàjì, bí ẹ̀dá táwọn ṣe jẹ́ nìyẹn, bọ̀kí wọ́n gbàgbé pé àwọn náà bímọ.
So ẹ wá ń sọ̀rọ̀ kan lọ, ẹlẹ́fẹ́ fa kankan yóò ní ẹbí Alọ́ba. Ẹni Mohbad yóò wà loyal sí Marlian Record. Ẹni bóyá tó bá yẹ pọ́ńdà Marlian Record ló wà kó tó kú, ó ṣeé ṣe kó má kú.
Ló sì wà kó tó kú. Kó mọ̀ tí ì kú.
Ẹ wá bọ́ sórí àdúrà against Mohbad fúnra rẹ̀.
Àdúrà. Mohbad fúnra rẹ̀.
Ẹ ládùúrà ò wà loyal sí Mohbad.
Loyal sí Mohbad ni òye jẹ́wọ́ dì sí.
Òun ló fàǹtẹ́gbọ̀n rẹ̀ fi kú tí ò fi jẹ́wọ́ dì sí.
Jẹ́wọ́ dì sí i.
Ẹ máa bọ́rọ̀ yín bọ̀, ó di méjì.
Blessing tó jẹ́ gbọ́n Mohbad, ìjẹ́sùn gan wà lóyè àṣàbùrú ẹ̀ tẹ́jọ́jọ́ ọmọ ìyá ọmọ bàbá?
Wọ́n ti ẹ̀ ní Mohbad lọ rán school.
Ẹ tún wo bí tẹ gbọ́rọ̀ sí alájẹ. Mohbad ló rán school.
Orun ẹ̀gbọ́n ẹ̀.
Nínú ogún ẹ̀, ó fi rẹ́gbẹ̀ẹ́ school. Nígbà tí Mohbad kú, ebó ń lọ pé bàbá ẹ̀ pé daddy wọn ti pa o, ṣùgbọ́n ẹ mọ̀ sọ ẹ ṣe bí ẹ pé ẹ mọ̀ nǹkan kan. Ọmọ ìyá ẹ̀, kí wọ́n gan tó sọ fún daddy, ó yẹ kí wọ́n gan ti ya wèrè kalẹ̀. Ọ̀tọ̀ ló ẹ tó yẹ kó pe bàbá ẹ pé àwọn rí Blessing, wàhálà ti ṣẹlẹ̀ daddy o. Ṣùgbọ́n wọn gan ló pe bàbá. Ǹjẹ́ ńgbà tó pe bàbá, ṣé omi ẹkún omi jẹ́ ló fi pe bàbá ni? Àbùkọ́ sọ̀rọ̀ máa lè pé wọ́n ti pa, torí ẹ tó wá sọ pé wọ́n ti pa Mohbad o, kò sómi jẹ́ lójú ẹ̀. Ǹjẹ́ sóun gan wà lóyè àṣẹgbẹ́ ẹ sábúrò ẹ̀ nígbà tó kú tán? Even kò tó kú nígbà tó wà láyé, tó bá wà lóyè àṣàbúrò ẹ̀ kò tó kú alájì, nígbà tó kú tán, ẹ máa rí lára obìnrin àfàràyà.
Gẹ́gẹ́ bí ẹni tí ó bara jẹ́.
Ìyá tó bí Mohbad, bó ṣe tọ́jú yẹ tó, gẹ́gẹ́ bí yẹ kó ṣe tọ́jú ẹ̀ tó, tí yẹ ti lọ lọ́kọ mi, tí yẹ tó tún pé yẹ padà tó tún tọ́jú yẹ, ṣé yẹ gan wà lóyè àsì nígbà tó wà láyé? Nígbà tó kú tán, gbogbo tí yẹ máa ń pa ikú ọmọ ẹ̀, ṣé yẹ gan jáde kó sọ?
Ọ̀rọ̀ tẹ tún ṣì kan ọ̀rọ̀ yìí.
Bàbá Mohbad tó wá jẹ́ bàbá olórí ilé gan, ṣé bàbá gan wà lóyè àsọmọ ẹ̀ tó jẹ́ Mohbad? Tí bàbá bá wà lóyè àsọmọ ẹ̀ tó jẹ́ Mohbad, nígbà tán lọ síbi ìkómọ, tán ti ń gbé yín ní gógó níbi ìkómọ, tẹ́ ẹ mórúkọ ọmọdé bẹ̀ tí wọ́n gbórúkọ ọmọ lọ́wọ́ yín, tán fún yín lọ́pṣẹ̀ pé kẹ́ ẹ mọ̀ ya fọ́tò, ẹ gbọ́dọ̀ ya fídíò, ẹ gbọ́dọ̀ gbọ́mọ dání, oúnjẹ tẹ́ tún wá ganu sí gan, wọ́n tún ní kẹ́ ẹ máa gbé lọ, ẹ gbọ́dọ̀ jẹun níbí. Ǹjẹ́ kí ni bàbá ṣe?
Ṣé kò yẹ kí bàbá fọra bí bàbá ọmọ tó wá jẹ́ pé lóòótọ́ lẹ wà lóyè àsọmọ yẹn?
Bàbá tiẹ̀ láwọn wà lóyà sí.
Ẹ àwọn lè sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n nínú wọn wà lóyà sí. Nígbà tán lọ sọ pé àfẹ́ lọ ṣe introduction, tán sọ dẹ́n gbígbé tì mọ́ yín lọ́wọ́, ìjẹ́ kí lẹ ṣe ń gbà yẹn? Tí nígbà tí wọ́n bá di wá kú tán nìsín, táwọn èèyàn fight for justice, ara àwọn tó wá fight for justice ni bàbá náà tún wá ń kọjú ìjà sí. Ètò wa dùn mí jù, Aláàjì, ni pé orí platform tó bá ti ń bú QH Radio, bàbá máa wà ń bẹ̀. Bàbá ò ní lè jáde láti sọ̀rọ̀ on behalf of QH Radio.
Ah, ẹ fi tọ̀dọ̀ wa yẹn lẹ̀, tọ̀dọ̀ wa yẹn sára yòókù.
Àwa ti yọkù, ṣùgbọ́n mo sọmọ́rọ̀ ni.
Àwọn èèyàn kan náà sọ fún mi pé wọ́n láwọn kan tó bá ń bú wa pé bàbá máa wà lórí platform wọn. Níwájú Ọlọ́run àtẹ̀yàn, mo fẹ́ fi orí ọ̀fẹ́ yẹn kí Mr. Muiwa. Ṣe é pé ẹni tó bá ṣe dáadáa, ó yẹ ká sọ.
Bẹ́ẹ̀ni.
Ọjọ́ kan Mr. Muiwa wọ́n ṣe Ṣé kí mo ní mo fi dín lẹ́nu náà?
Wọn àfọwọ́ àtọmọdé lẹ́nu lélẹ̀. Máìkì lẹ́pẹ́.
Ṣé báyìí náà ni?
Máìkì ni.
Ah, ó wà òkè. So mo kí Mr. Muiwa because ọjọ́ kan wọ́n làwọn gbọ́ táwọn táwọn kan bú wa.
Àwa náà kí wọn. Àwa náà kí wọn.
Wọ́n dẹ̀ ṣe dáadáa.
Tó fara ya.
Mo ṣe rí tí bàbá bá ń bẹ lórí platform kan tí àwọn yẹn dẹ̀ ń bu wa, tí bàbá ò dẹ̀ sọ̀rọ̀, ẹ gbọ́ ta ló kọrin ìbú òṣùlẹ̀ sẹ́yìn kọ́lẹ̀ kọrin yẹn? Àpẹẹrẹ wo lè rí lára wa pé wọ́n ń bú wa? Kò sí. Ẹ jẹ́ ká kàkún pé bóyá bí bàbá ṣe mọ tí wọ́n ṣe nìyẹn. Àmọ́ justice tá a ṣe ń bá lọ yẹn, orí ẹ̀ láṣìjọ wà. Ẹ máa bọ ọ̀rọ̀ tí ìtàn tẹ̀ loyalty tẹ̀ ń treat yẹn, mò ń dọ́gbọ́n rí point ń bẹ̀.
So nínú ìdílé alọ́ba yẹn lásàlàjì, kò sí lóyà tí wọ́n wà lóyà síra wọn.
Loyalty.
Ẹ jẹ́ àwọn family Timothy, Alhaji, ká fi compare family àwọn alọ́ba. Àwọn family Timothy dúró tán tira tó fi mú ìyàwó gan tó fi dúró. Tí family wọn bá wà lóyà síra wọn, Wùmí gan máa wà lóyà sí wọn, torí pé àwọn ìdílé wọn gan wọn wà lóyà síra wọn. Báwo ni Wùmí tó jẹ́ra àta tó wà nílé wọn fi òun gan ṣe fẹ́ wà lóyà sí Mohbad? Báwo ni Wùmí gan ṣe fẹ́ wà lóyà sí Mohbad?
Kíní yẹn ti lọ gan o.
Nígbà tí Wùmí bá sọ wípé tóun bá tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀ kalẹ̀ nípa bàbá Mohbad, wọ́n máa lẹ̀kùn pa wọ́n. Ǹjẹ́ àmọ́ tó ti ń ṣẹlẹ̀ táwa gò mọ̀? Alhaji, kí wọ́n padà sórí ọ̀rọ̀
Ẹ jẹ́ máa bá wa ta power tap àbí kí náà pè é?
Mr. Yomi Fabiyi.
Ẹ ṣe power tap àbí power like ní ti TikTok?
Power Power tap.
Torí mi gẹ́ẹ̀tì kíní.
Kí wọ́n padà sórí ọ̀rọ̀ Yomi Fabiyi, Alhaji.
Ṣe lórí òkè.
Torí ẹ ò tẹ́ ẹ sọ yẹn, ó lè rí bẹ́ẹ̀. Ó lè má rí bẹ́ẹ̀.
Ẹ bí mo ṣe Bí mo ṣe gbọ́ nìyẹn.
Torí bá a ṣe máa sọ pé arrest yẹn ò tí a jẹ́ nǹkan kan sáwọn yẹn mọ́ Nàìjíríà.
Ọjọ́ àgàgà petition kankan ní ẹ oní pop up kan ti petition DJ Barje.
Petition.
Tó máa lọ sí coroner inquest, tó máa kọ́ fún arrest Yomi Fabiyi, n kò jẹ́ tuntun.
Kò jẹ́ tuntun.
Kò jẹ́ tuntun, kò dẹ̀ rí kò yẹ kó bà wá tá à ń support justice lẹ́rù, nítorí pé tó máa arrest wọn yín tán ṣe tó fi arrest wọn, àwọn ṣáà máa sọ àṣàmọ́ tó ṣẹlẹ̀. Ṣùgbọ́n tó bá wá láti ọ̀dọ̀ àwọn anti justice, inú wa máa dùn pé àwọn tá à ń bá jà náà ni.
Àbí ìgbà tí yẹn gbéjà kóra wọn lójú.
Bó tó bá lọ wá láti within àwọn tá à ń support justice, Alhaji.
Yàrá yẹn mo sọ pé.
Tó bá lọ wá láti within àwọn tá à ń support justice, pé àrà àwọn tá à ń support justice náà ni wọ́n arrest Yomi Fabiyi fún báyìí lórúkọ jẹ́, Alhaji, látọ̀dọ̀ tèmi, èmi ò bá sọ pé kárọ̀ bàbá kábẹ́ bàbá Mohbad kà lọ sí ọmọ wọn. Nígbà tá a support justice, tá a bá ti arrest ara wa.
Ok, afẹ́ dàbí pé
àti arrest ara wa gan, àwọn àti justice gan, wọ́n ti fi wá gbá gogo.
Ah, wọ́n wọ́pọ̀ lórí
bó ṣe wù wọ́n ká di pé wọ́n àwa di pé àwa tá a support justice, àwa arrest ara wa. Tó bá jẹ́ pé àwọn anti justice ló kọ́ fún arrest Yomi Fabiyi, game ṣe bẹ̀rẹ̀ ni. Bó tó bá jẹ́ pé àwa tá a support justice ara wa làwọn arrest Yomi Fabiyi wípé fún ìbanilórúkọ jẹ́, Alhaji, one, ìdójútì ní gbáà ni. Ìkejì, àti fún ògiri wa, kì í ṣe pé ó ṣí sílẹ̀ lásán, ògiri wa wá wó, àwọn alágbà kan wá ń ṣeré wọlé, wọ́n ń ṣeré jáde. Torí tó wá tiẹ̀ ṣe lanu sílẹ̀, Alágbà kọ̀ọ̀kan ní òmò wọlé ní òmò sájà bọ́ tó wá di pé àwa justice àwa tá support
Ọlọ́mọdé. Alágbà wọn lọ kó sórí wẹ̀rẹ̀ rẹ̀.
Ejò gan wọlé.
justice làwọn lọ arrest Yomi Fabiyi níjọ́ coroner inquest, a jẹ́ pé ọ̀rọ̀ ti sọ̀rọ̀ ẹ̀ nìyẹn.
Àfi kó má ṣẹlẹ̀, torí kò sí tí ò lè ṣẹlẹ̀ nu báyìí kí lè ṣe lọ.
Tó wà ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Àfi kó má ṣẹlẹ̀.
Ọ̀rọ̀ ti sọ̀rọ̀ ẹ̀ ní, Alhaji.
Ai, mo fi omi di lẹ́nu, DJ Babji.
Bàbá.
Ẹ jẹ́ á dé orí òkè àṣẹ àtagbára, ìṣẹ́jú kan náà ni. Tá a bá ti dé ọ̀dọ̀ yìí mú bọ̀.
Ó dà.
Mo bá ní àṣẹ, gbogbo ọ̀dájú ogun tó sọ pé òrìí rí ọ̀nà àbáyọ, iná Ọlọ́run máa jó wọn dànù.
Olúwa rán mi sí gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ ń gbọ́ mi. Ó pẹ́ tí Àná ti lọ sí Ṣílò, ṣùgbọ́n lọ́jọ́ kan Adáná ló. Ogun wo lẹ́yìn náà ń là kọjá tó dàbí pé tí ń gbàdúrà tí ò sí ọ̀nà àbáyọ? Ṣé ní ìlú tẹ́ wà ní òkè òkun? Ṣé ní Nàìjíríà ni? Ṣé lórí iṣẹ́ ni? Lórí ọmọ ni? Ohun gbogbo lórí ìgbéyàwó ni? Ohun gbogbo tẹ́ ń là kọjá tó dàbí ogun, ẹ jẹ́ á jọ gbàdúrà, ẹ jẹ́ á jọ wá ojú Olúwa. Kò sí tọ́lọ́run ò lè ṣe, àbí tí yóò bá tí ì pàdé wòlíì tiẹ̀, òun ló máa dàbí pé kò sí ọ̀nà àbáyọ. Olúwa ló wá rán mi sí ọ o, wípé àkókò yín ti tó. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí láti jọ gbàdúrà papọ̀, kájọ wá ojú Olúwa, kájọ mọ àṣírí ogun eléyìí tó ń jà yìí, òun náà ni +2347025475427. Lẹ́ẹ̀kan sí, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà lórúkọ Jésù, ẹ̀yin náà máa rí ìyanu tí.
Tó DJ Babjé,
Bàbá.
Wọ́n ní àyè bá wọn sí mbẹ̀ òun láì bá wọn dá sí.
Láì bá wọn sí
Tó bá jẹ́ pé gbogbo ẹ tó ń béèrè fún justice, tó bá jẹ́ pé èrò ọkàn oníkálukú lè ṣe ẹyọ kan ni, kò bá dáa. Ṣùgbọ́n ibi tí àdúrà àwọn tó bá jẹ́ opponent yẹn ti máa ń gbà, òun nìkan rí i pé àwọn group tí wọ́n ń bájà ti ń bára wọn jà, inú wọn máa ń dùn gan, inú wọn máa ń dùn lórí ọ̀rọ̀ tó dẹ̀ jẹ́ pé kò le o. Ẹ máa wo nǹkan tó ṣẹlẹ̀ sí i. Ọlọ́run dẹ̀ mọ ẹni tó ń da kínní irú, bóyá family Mohbad ni o, bóyá family Wùmí ni o. Daddy kan sọ ńjọ́ kan, wọ́n ní ẹ má tiẹ̀ máa sọ pé family Mohbad mọ́, àní kò lè jẹ́ family. Mo ní bàbá ẹ wá fi jókòó sí.
Àwọn tó dẹ̀ ń darú dẹ̀ mọ̀ ara wọn pé àwọn làwọn ń darú.
Ẹ tó dẹ̀ ń darú nínú ọkàn títí ẹ̀, ó dẹ̀ mọ̀.
Kábíyèsí Ọlọ́run.
Ẹ wo bí tá a ti bá justice yẹn bọ̀. Bàbá ti lọ káàkiri, wọ́n ti dọ́dọ̀ Oríyọmí, wọ́n ti lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, wọ́n ti lọ káàkiri.
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀.
Ìgbà tó yá, kìíní yẹn die down. Ó ṣẹ̀ṣẹ̀ ń kú bíi 2 to 3 weeks kóníkálukú máa rò pé ọ̀rọ̀ àìpé kìíní yìí ti die down, agbára wa ò ká àwọn people yìí o, ẹ jẹ́ ká wá máa lọlé.
Bẹ́ẹ̀ ni.
Kò pẹ́ sígbà yẹn, òun ni Yomi Fábíyì jáde.
Jáde.
Àwa ò sọ fún yín pé Yomi Fábíyì bóyá ó dáa tàbí kò dáa.
Òótọ́ ni, torí Ìgbà tó close coroner inquest dáhùn gbà yẹn, Aláàjì.
Ṣé ẹ̀gbọ́n ti close coroner inquest? In fact, wọ́n dẹ̀ fi sí pé till further notice.
Bẹ́ẹ̀ ni.
Wọn fọjọ́ kan sí wọn ní tí ò fọ́dà.
Further notice.
Òyìnbó yẹn lágbára.
Náà kò pẹ́ sígbà yẹn ni Yomi Fábíyì dé.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà tó dẹ̀ jáde, àwa ò sọ fún yín pé ọjọ́ tí Yomi Fábíyì ti kúrò ń bí àtijọ́ sọ̀rọ̀. Àwa ò sọ fún yín pé Yomi Fábíyì fẹ́ kówó jẹ àbí ò kówó jẹ. Ìyẹn kọ́ làwa ń sọ.
Ìyẹn kọ́ làwọn.
A sọ fún yín pé Yomi Fábíyì dáa àbí ò dáa.
Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni.
Ìyẹn kọ́ làwa ń sọ ń sìn. Bet Yomi Fábíyì ló dàbí òkété tó sáré wọbì kan tó da gbogbo kìíní gbùgbùgbùgbù yẹn fi kàn tó rú sókè ní láriwo yẹn tó fi padà sókè. Ṣùgbọ́n ìyàlẹ́nu tó wà ń bẹ̀ ni pé bó tún ṣe wá di pé Yomi Fábíyì àtàwọn version bàbá pẹ̀lú àwọn kan tó ti ń jà tí kò wá fẹ́ yéèyàn, tó fi di pé tí ò bá yéèyàn, ó máa yé Ọlọ́run. Tó díje Babjé, kó tó nípa máa lọ sí ojú òpó lẹ̀ fáwọn aráalé lápá ọ̀dọ̀ tí kí ni opinion pẹ̀lú gbogbo àwọn nǹkan tó ń lọ yìí? Wọ́n ní Bossman ti fọ́gbà yẹn ga fọ́gbà sọ̀rọ̀, oríṣiríṣi ṣẹlẹ̀. Kí ni àfikún tí
Nígbà tẹ sọ̀rọ̀ Bossman lónìí, ta la tó fẹ́ sọ lọ́la?
Àti ìmẹ̀tọ́ tó kọ́ lọ́la tó rà aṣọ tí Bossman jẹta.
Àbí níjẹba tó bá jẹ́ pé ẹ tó tún support justice of Mohbad, á tún gbọ́ pé ó tún fọ́gbà yẹn gan lọ́la.
Ètò wájú kọ̀rọ̀ yẹn ó dùn mí ni pé ẹ mọ̀, Bossman jẹ́ strong justice for Mohbad.
Ètò ń dùn mí gan náà nìyẹn, Alájí, pé a ti ń fààyè lẹ̀ fáwọn àti justice láti máa operate bó ṣe wù wọ́n, àti wọ́n kó lójú ọ̀nà pé ikú wo ló pa Mohbad.
DJ Babjé, tó bá jẹ́ Tó bá jẹ́ pé èèyàn máa ń ra, wọ́n máa ń ra àwọn èèyàn ni, irú àwọn tí Wùmí ò gbọ́dọ̀ ra Bossman sọ́dọ̀ o, because ara àwọn tó jẹ́ strong supporter Now ọ̀nà tó ti padà tó ń kọjú sí bàbá padà.
Alhaji Alhaji.
Mo fún àtọmọdé bá sílẹ̀ nù bàlájì ní ó sàn Alájì kí bá sọ ẹ wo àwọn strong people tẹ́ ń sọ ìtàn support justice, kẹ́nu gbogbo wa kò lórí ọ̀rọ̀ kan pé ìjọba afẹ́mọ̀kú tó pa Mohbad.
Kó jẹ́ pé ọ̀rọ̀ kan náà
Alájì, ṣe rò pé ìjọba ò ní jáde, ṣé kò ní sú wọn ni?
Àmọ́ kó jẹ́ mi gan níjọba, báwo yẹn ṣe ń ṣe
Ṣé ìjọba ò ní jáde, ṣé kò ní sú wọn ni? Tí ohun kan bá jáde wípé afẹ́mọ̀kú tó pa Mohbad.
Ìjọba lè ti máa ka ọjọ́. Tó
Lórí Channel News, wọ́n embarrass one staff Channel News lánàá.
Lánàá lánàá yìí.
Ní northern side, torí pé ó lọ ń take video incident tó ń ṣẹlẹ̀. Ọlọ́pàá dẹ̀ embarrass ẹ̀. Àwọn channel dẹ̀ jáde pé fún justice. Ọ̀rọ̀ àná nìyẹn, Alájì, Wọ́n dẹ̀ ti jáde lónìí pé kán lọ pé àwọn fẹ́ jẹ́ kán sí fún arrest ọlọ́pàá yẹn. Wọ́n dẹ̀ ti arrest ọlọ́pàá yẹn, Aláàjì.
Kò jù bẹ́ẹ̀ lọ, torí pé wọ́n sọ̀rọ̀ In a one voice.
ẹnu wọn kò.
DJ Babji.
Alhaji.
Ẹ jẹ́ kí a wo ìwò lẹ́yìn yẹn, a máa wá lọ sọ́dọ̀ àwọn aráalé.
Ta ló pa Mohbad o? Mo fẹ́ mẹ́ni tó pa Mohbad o. Ká dà fún ẹ Monaco.
Tadé Monaco.
Tadé Monaco, á dà fún ẹbíkíbi tó bá wà.
Àmì tí ó Ẹ bá fẹ́ mẹ́tọ́ pa Mohbad, ẹni yẹn amúra rè o, because
Aláàjì kan ti ṣàdúrà.
Bẹ́ẹ̀ ni.
ogun méjì lẹ́ni yẹn máa jà.
Ajá ogun méjì.
Àbí mẹ́ta gan.
Bẹ́ẹ̀ ni.
Èkìní.
Táwọn Wùmí máa wà lọ́tọ̀.
Fine.
Ṣẹ́gbọ́n tó máa tó dọ̀ta àwọn anti justice.
Bẹ́ẹ̀ ni.
Kọ.
Alhaji, anti justice tẹ̀ ń pẹ́, má bínú, míì tí ẹ fẹ́ fi nǹkan kan dín in lẹ́nu, bóyá microphone àti earpiece àti earphone máa padà DVD yín lẹ́nu. Alhaji, ẹ̀ ń pariwo anti justice ṣáà ní láti bẹ̀rẹ̀ tẹ̀tẹ̀ ti sọ̀rọ̀ láti sọ wípé anti justice wà, but níbi tá a bá dé nísìn, Alhaji, ṣé anti justice wà báyìí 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 tá à ń sọ̀rọ̀ yìí?
For now, mi ò ogun tí àbí ká sọ pé ṣé anti justice ń gbógun ti wá.
Alhaji, anti justice kankan ò gbógun tiwa. Àwọn fọwọ́ lẹ́rú wọ́n fọwọ́ lẹ́rú, wọn wo fíìmù ni.
For now, bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà, wọ́n wo fíìmù báyìí ni. Kò sí anti justice mọ́. Táwa ni anti justice tó wà nílẹ̀ báyìí sìn, òun làwọn tó ń jà fún justice gangan lọ́wọ́ padà di anti justice.
Ṣé rí, ọ̀rọ̀ yẹn dàbí èbó bí òwe Yorùbá nìyẹn.
Òótọ́ ni. Òótọ́ ni, Alhaji.
Wọ́n ní ta ni anti justice náà làwọn tó ń jà fún justice.
Justice gàmbá.
Àwọn ni Àwọn ni wọ́n ń padà ń di anti justice.
Justice ń sìn náà. Alhaji, àwọn ló ń padà di anti justice mọ́ wa lọ́wọ́ yìí. Ta ni ta? Ok, ẹ dárúkọ anti justice tá n bàjá báyìí báyìí as at now báyìí báyìí sìn.
Èmi ò tiẹ̀ rántí àwọn anti justice, àwọn justice náà ló dàbí pé ó tún ń padà.
Òótọ́ ni.
Tó ń padà di anti justice mọ́ wa lọ́wọ́ yìí sìn.
Ìgbà tí májèlé tí wọ́n ní mo fẹ́ tó àṣírí Alhaji, mo dẹ̀ sọ́mọ́ to justice, ẹ̀ dẹ̀ sọ́mọ́ to justice, mo dẹ̀ fẹ́ tó àṣírí yín.
Àbí?
It's true.
Alhaji, kò sí anti justice kankan bí kankan for now, nítorí àwọn tá a believe nǹkan jẹ́ anti justice gangan, àwọn gangan wo fíìmù lọ́wọ́ ni, wọ́n ti lọ relax.
Ah, ẹ rí i pé torí pé mi nǹkan comment ni wọ́n fẹ́ sọ adi bọ́ọ̀lù. Ah, kódà wọ́n ń gbádùn bá a ṣe bá yẹn sọ̀rọ̀ yìí.
Alhaji.
Àní ẹni ká mọ̀ àná sì dé ti ọjọ́ tí ilé amòṣe ní mí àbẹ́.
Alhaji, gbogbo comment ẹ̀ ń kala nù, ó mú ó ń dùn mí pé
Alhaji.
Mo rí pé ń dùn yín.
Wọ́n ní pé kí ẹ sọ bàbá wọn pé kán lọ gba Grammy.
Wọ́n ní kí wọ́n bá gba Grammy Award fún orin tí ẹ kọ. Wọ́n wá sọ á di
Alhaji, kò sí anti justice
Ṣọlá bá ṣọ wá parọ́ ní báyìí ni.
Kò sí anti justice kankan, àwa fúnra wa àwọn tí wọ́n jẹ́
Ẹ̀rí pé rhyme ni orin tí wọ́n kọ yẹn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní anti justice gan ò bá wa jà mọ́.
Kò sí anti àlà anti justice Àwa gangan la wá ń di anti justice.
Kò sí anti justice, àwa gangan.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Ó wá di pé àwọn tó gbé justice dání lọ́wọ́ ń bára wọn jà. Ẹ dẹ̀ believe pé kí n sì gbàgbọ́n pé anti justice wà níbì kan, àwọn kan ń jà fún justice.
Àwọn tó jẹ́ anti justice gan, wọ́n kàn ń gbowó, wọ́n ń gbádùn sí i.
Wọ́n gbádùn tí wọ́n ní, wọ́n relax, Alhaji.
Ẹ jọ̀ọ́, ẹ má ti pè wá, ó kù díẹ̀.
Àwọn tá a gbé justice dání la wá padà ń di anti justice mọ́ra wa lọ́wọ́, because mi ò rí nǹkan tó bad jù ń pé ok, kí ni nǹkan tẹ́ gbé dání, kí ni nǹkan tí yóò wà tẹ́ fẹ́ tẹ́ ń fight fún? Justice náà ni justice. Báwo lẹ́yìn ṣe fẹ́ fight fún tiyín? Ok, báyìí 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 ṣé ah, ok, ẹ máa bá tiyín lọ́nbẹ̀ yẹn, káwa náà máa ṣe tiwa ń bí báyìí.
Ẹ máa bá ti yín lọ.
Justice náà ni. Ó wá di wípé mi ò fẹ́ kéèyàn kan nóun fight fún mi, kéèyàn kan ṣe kinní kan. Unto what? Lórí kíni? Alhaji, ẹ ṣe example kan gbà kan ẹ ní some few weeks back, ẹ ní ọ̀rọ̀ yìí ti pín, ó dẹ̀ padà fẹ́ di ọ̀rọ̀ bíi Yorùbá Nation.
Nígbà yẹn.
Àwọn kan náà tún lanu wọn, ẹ kinní kan kinní kan, igbá kan ṣe kinní kan, àwo kan ṣe kinní kan, kọ́ má fi wéra wọn.
Èyí ò ní dáhùn.
Kọ́ má fi wéra wọn. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ti pín. Ṣé justice tún ní surname mi?
Kò sí.
Justice kan ni justice ń jẹ́ ni.
Kò sí.
Adẹ̀jáde aláfẹ́jà fún justice, àwa di wípé àwa ń takò ara wa lórí nǹkan tẹ́yàn kan bá sọ, ẹ kò rí bẹ́ẹ̀, irọ́ lẹni yẹn ń pa, ó fẹ́ fi pa owó ni. Kò sí wàhálà. Èmi ti sọ láti bí ọ̀sẹ̀ bíi mélòó kan, èmi fẹ́ kí bàbá jáde. Sẹ́rí, èmi support bàbá o, mo dẹ̀ support bàbá lórí wípé Justice ni bàbá gbé dání.
lórí justice.
Èmi fẹ́ kí bàbá jáde kó dẹ̀ sọ fún wa wípé ẹ̀yin báyìí, ẹ mo fẹ́ kẹ́ jánu kúrò lórí ọ̀rọ̀ yìí, kí èmi nìkan wọn nìkan dẹ̀ fèsì situation tó wà nílẹ̀ yìí. Tó bá ti lè make it official, inú mi máa dùn. Gbogbo pé a lọ ń takò ara wa lórí social media and things yìí kò lè help wa.
Kíní yẹn ti dàrú jáde.
Alhaji, kò lè help wa. Lórí ọ̀rọ̀ tẹ̀dẹ̀ tí wàá sọ lórí wípé wọ́n fẹ́ arrest Mr. Yomi Fabiyi.
A gbọ́ ni wa, àmọ́ bóyá lóòótọ́ ni ṣá.
Àmọ́ bóyá òótọ́ ni, àmọ́ tó bá wà padà dé òótọ́, Alhaji, ẹ má jẹ́ àpárọ̀ tanra wa, ẹ má jẹ́ àpárọ̀ tanra wa.
Bó bá ṣe ń gbọ́ nìyẹn.
Ẹ ẹ níbi tá a bá dé yìí, níbi tá a bá ọ̀rọ̀ yìí dé yìí, inú mi máa dùn tó bá lè gbé ìgbésẹ̀ yẹn. Ìdí tí mo fi nínú mi máa dùn ni wípé Láti arrest.
Ṣé láti arrest? Ẹ̀ ah.
Ìdí tí mo fi nínú mi máa dùn ni wípé ẹ̀ẹ̀kan fúnra rẹ̀ ti wá fojú múmu hàn. Tó bá dẹ̀ ti lè gbé ìgbésẹ̀ yẹn, tó arrest Mr. Yomi Fabiyi, láìpẹ́ láì jìnnà, èmi gan retí ọlọ́pàá lẹ́nu ọ̀nà tiwa. Ìdí ẹ̀kọ́ wá arrest àwa náà. Ìdí tí mo fi Ìdí tí mo fi ń sọ bẹ́ẹ̀ ni wípé Ó dáa, kí ni Mr.
Wọ́n lè arrest. Wọ́n lè arrest ẹ̀.
Yomi Fabiyi, kí ló fẹ́ sọ pé Mr. Yomi Fabiyi ṣe?
Jagunjagun làwọn, àwọn ń lọ sàn police station káàkiri, ẹ̀dẹ̀ pé àṣírí làwọn ń tú káàkiri.
Lọ́n tú káàkiri.
Ẹ̀yin ò lọ station tó àṣírí.
Ẹ kò wá sí sẹ́mọ̀ pé
Bí ẹ bá kan géètì, wọ́n bá ń gbóúnjẹ wá láti Italy.
Sẹ́mọ̀ pé ìjà táwọn bá sẹ́mọ̀ pé àwọn lọ́lọ́ ń fojú wí ogun.
Irú tí Mr. Yomi Fabiyi ń ṣe yẹn, èmi ò lè ṣe o.
Ìjà tá Alhaji, ẹ lè ṣe, sorry, kì í pẹ́ lè ṣe torí pé kì í ṣe field yín ni.
Ẹ̀hẹ́, òun ni Kí ni ẹ̀hẹ́.
Tó bá jẹ́ field yín, Alhaji, ẹ máa ṣe.
Ẹ máa ṣe.
Èmi ò láyà gbogbo ká mọ.
Kò í ṣe field yín.
Tẹ́ bá bí Mr. Yomi Fabiyi pé ìtàlájì kò dín iṣẹ́ yẹn ṣe lè ṣe.
Nínú Nàìjíríà yẹn.
Ah, èmi lè mọ rojọ́ látàrọ̀ ọ̀dàlẹ̀.
Látàrọ̀ ọ̀dàlẹ̀, ó
Field ti yín ni. Ó pè mí kí n lọ fojú wì káwọn máa deliver.
Káwọn máa deliver because
Torí pé láì tí wọ́n ní tí
Line tí wọ́n ní.
report táwọn bá mú fún wa, report táwọn bá mú fún wa làwa náà deliver lé lórí. Ok, kì í ṣe pé à ń support Mr. Yomi Fabiyi from day one. Ah, support Mr. Yomi Fabiyi in QH. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Ah, support Mr. Yomi Fabiyi, but nítorí pé nítorí gbé dání ó wà láì pẹ̀lú tiwa, àwa dẹ̀ wò pé àwọn ló lè ṣiṣẹ́ iṣẹ́ yẹn tó dẹ̀ gbé dání.
Ó dẹ̀ dùn mí gan o, tí wọ́n bá lọ àlá, tí wọ́n bá lè jọ ṣe, ẹ mọ̀ Yomi Fabiyi ready àti torí bọ ẹni wú.
Torí bọ anything.
Ẹ̀yin lẹ́dẹ̀ lọ́mọ kéde tí mo kéde.
Ah, tí ẹ nídìí pé kọ́ team up, Alhaji, Alhaji, I keep on saying it. Mi ò I sọ pé kọ́ team up, eléyìí ò ṣe by force. Ok, àwọn náà ń fẹ́ wá ikú tó pa Mohbad. Kí dẹ̀ ni wọ́n fi ṣe bẹ́ẹ̀ pé kó má bàa ṣẹlẹ̀ sẹ́lẹ̀ ọmọ ẹlòmíì, kò sí wàhálà, ẹ máa ṣiṣẹ́ tí ń lọ. Ṣebí in tó jẹ́ ká give, in tó jẹ́ ká support Mr. Yomi Fabiyi èlìtú náà ni wípé ok, intẹ́ni yìí gbé dání, intẹ́ni yìí sọ nǹkó òun fẹ́ tóun ṣe tó jẹ́ kóun support òun lélẹ̀, òun lélẹ̀, ah, ó sì wà align pẹ̀lú nǹkan táwa náà gbé dání. Ó dáa, ẹ máa ṣe ń ṣò, ṣebí níta gbé tá a sọ nìyẹn.
Ẹ gba bí káwa gba bí.
Káwa náà gba bíbà yìí.
Àfìgbà tó di.
Ó wá di pé ká máa takora wa.
Wọ́n lọ̀rọ̀.
No, eléyìí ò ní di pé ká máa takora wa. Níta ìfẹ́ ṣe nìyẹn, kò sí wàhálà. Ẹ jẹ́ ká wò bóyá ó máa work mbẹ̀ yẹn. Tí ó bá wá work lálẹ́, wá sọ wípé ó ta ṣó tán.
Ẹ jẹ́ àgùntàn ẹ wá follow tiwa
Ẹ náà wá follow tiwa.
Alhaji kan ti deliver ọ̀rọ̀ yìí ti pẹ́ pé tí Yomi bá ń ṣe tiẹ̀, táwọn lè ṣe tiwọn. Tí Yomi bá ti débi kan tó rí pé, ah, mo ti rí lè mú o, ah, ẹ lọ sábà bá Mohbad, mo ṣe kúrò ní police station báyìí ni o, report mo gbà ní.
Ṣùgbọ́n tábí mi léèrè ni pé bàbá ẹ̀ kọ́, wọ́n á ní bàbá ẹ̀ wà.
Sọ ẹ lè máa lọ ṣe àárín yẹn, ẹ̀yẹn lọ ṣàárín yẹn.
Wọ́n wá ní kẹ́ ẹ wá o. Èmi tún lọ sọ́nà.
Wọn kálukú ń lọ lọ́tọ̀ tiẹ̀ ni wọn jọ ṣiṣẹ́ pọ̀ bẹ́ẹ̀ kan náà face.
Alhaji, mo jọ́ ti nǹkan kan lẹ̀ ń bíbá, mo ẹ sọ nǹkan kan lẹ́ẹ̀kan. Ẹ ní Mr. Yomi Fabiyi ń pé pẹ̀lú bọ́ ṣe sọ pé wọ́n ń tú àṣírí, wọn ṣe gbogbo ẹ̀, pé wọ́n fẹ́ mọ ikú tó pa Mohbad, ń pé Wùnmí máa rí Wùnmí máa Bí ọ̀tá.
Ẹ mo ló máa rí wọn bí ọ̀tá. Bẹ́ẹ̀ni.
Alhaji, tí máa proof fún yín pé ok, ẹ má jẹ́ sọ pé kí n mo proof, ẹ jẹ́ n put ẹ̀ pé tí n bá sọ fún yín wípé bóyá inú Wùnmí gan ń dùn wípé Mr. Yomi Fabiyi fẹ́ kí àṣírí ẹni tó pa Mohbad kó tún kọ́.
Ẹ àwa mọ ẹ tí yóò tù lé lórí náà.
Alhaji, Ẹ ìdí tó sẹ́rí, ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ lélẹ̀, ká sọ pé òun ò ní agbára àti energy.
Ìyẹn Wùmí.
Baálé orí afẹ́fẹ́.
Ṣé ìlẹ̀ jẹ́ bẹ́ẹ̀?
Yomi ni activist. Ẹ̀yin ni baálé orí afẹ́fẹ́, so àti pín lọ́tọ̀ọ̀tọ̀ báyìí, wọ́n ti fún yín táyà látòrí.
Ṣáwọn ará TikTok ni?
Facebook ni.
Ṣé Facebook ni?
Bẹ́ẹ̀ni.
Ok.
Alhaji.
Àtọ́gìbì ò pọ̀ jù, àtọ́gì orí Facebook ṣì máa ń.
Alhaji.
Ẹ má gbàgbé Republic of TikTok o.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ẹ, gbogbo ẹ̀yin tẹ́ wà TikTok, ẹ bá wa sọ fún àwọn tó dá TikTok sílẹ̀ wípé
Gbọ́ passport.
Federal Republic
láti QH Radio àti fún wọn lórúkọ country tí wọ́n lọ́tọ̀, Federal Republic of TikTok. Kẹ́dẹ̀ ní kí international passport tí wọ́n kàn máa lò lọ́tọ̀.
Ọ̀rọ̀ tí bá sì ń bá bọ̀, ọ̀rọ̀ wà ń bẹ, Alhaji.
Alhaji, tó bá jẹ́ wípé Wùnmí.
Ẹ ní justice tí Yomi ń wá.
Bẹ́ẹ̀ ni.
Ṣe rí
Ipe kò wà against ẹ, pé ó support Inú ipe tó bá jẹ́ wípé inú Wùmí ń dùn sí nǹkan.
Pé kó yà wá lẹ́nu pé inú Wùmí gan dùn sí.
Ọlọ́run ni ọba rínú ròde, ó dẹ̀ rínú gbogbo wa o. Ẹ sọ̀rọ̀ kan lẹ̀, ẹ tó dẹ̀ ń da kínní ìrú dẹ̀ mọ́ra ẹ̀ o.
Kò ju igi wọ́rọ́kọ́ báyìí náà lọ.
Nínú ọkàn ẹ̀, ó dẹ̀ mọ̀ pé òun lòún dàrú. Ẹ tí ò dẹ̀ fẹ́ justice, tó dẹ̀ ń ṣe bí ẹni tó fẹ́, ó dẹ̀ mọ́ra ẹ̀.
Alájì, ìdí tí mo fi sọ wípé ṣe mọ̀ bóyá inú Wùmí dùn sí bí Mr. Yomi gan ṣe ń wá kíní, ṣe rí, ṣé Wùmí ti ever sọ̀rọ̀ sí Mr. Yomi rí ṣá?
Ẹ ó náà tiẹ̀ sọ díẹ̀, ọ̀rọ̀ tiẹ̀ ò tó èyí tí òun àti bàbá gan jọ ń fà. Òun kàn mẹ́nu bà pé à Yomi ń fi kinní yẹn gbowó, pé ó bà lórúkọ jẹ́.
That is it. Alájì, tó bá jẹ́ wípé lábẹ́lẹ̀ inú Wùmí ń dùn torí wípé òun wò ó pé àṣírí tóun ò ní àyà àti tú, Ọlọ́run wá ń ṣe èèyàn kan push.
Ó ń bà lórúkọ jẹ́. Ṣé ẹ rántí ọjọ́ tó sọ níbẹ̀rẹ̀ pé ẹ pé nígbà kan ó lóun mọ àwọn tó pa ṣùgbọ́n wọ́n ní kó má sọ̀rọ̀.
Ọmọ àwọn tó pa, ṣùgbọ́n wọ́n ní kí n máa sọ̀rọ̀.
Ibi tí mo mọ̀rọ̀ lọ́dún gan-an náà nìyẹn pé èèyàn kan wá ń push ẹ̀ lábẹ́lẹ̀ káṣírí yẹn lè jáde, torí kò sígbà tí kò ní jáde tẹ́niyẹn bá push harder. So ẹ má jẹ́ ká wá rí nírìí wípé bóyá inú Wùnmí gan o, inú Wùnmí máa rí 50-50 lọ́rọ̀ tó wà lẹ́yìn. Lóòótọ́ ó lè rí Mr. Yomi gẹ́gẹ́ bí enemy, but ẹ jẹ́ ká tún fojú wò ó pé òun gan lè máa pray wípé Mr. Yomi, Ọlọ́run jẹ́ kó push harder, Ọlọ́run jẹ́ kó lè push harder, because ó mọ stage ibi tóun gan wà fúnra rẹ̀ pé tabaníkà pín kínní 1 to 10, kínní yìí èmi kàn mo front yẹ, ó kàn look like èmi mo front yẹ ni, bí number 5 gan lórúkọ mi sì máa ṣe jáde.
Àdèmọ́rísì tó wọ́n fi jẹ́wọ́.
Àdèmọ reason tóun náà fi jẹ́wọ́. So tẹ́ni ìbá push harder, àwọn orúkọ kan máa lọ kó tó kan orúkọ mi.
Kó tiẹ̀ tó ń sọ̀rọ̀ díẹ̀ sí kán tiẹ̀ kó owó wa.
Kó tiẹ̀ kó gbogbo wa, ó ti yé yín. So òun lè máa disguise ni pé mi like it, meanwhile lábẹ́lẹ̀ òun dẹ̀ ń gbàdúrà pé wọ́n lọ́hùn ṣáà jẹ́ kí wọ́n gọ̀ kẹ́ni ṣáà máa push harder. So ẹ má jẹ́ kí a rí nírìí wípé bóyá èèyàn kan ṣe, torí gbogbo nǹkan tó wà ńlẹ̀ yìí, Aláàjì, n tó wà ńlẹ̀ yìí Kò tó ẹ̀ tó pín.
Tó pín.
Ẹ ẹ tèmi tiẹ̀ fẹ́ sọ tẹ ẹ tó ní kó tó pé wọ́n ló wà ńlẹ̀ báyìí.
Nígbà tẹ ti tẹ́wọ́ ni Nígbà tẹ ti tẹ́wọ́ ni.
Ẹ wọn ló wà ńlẹ̀ báyìí.
Àkòwà kò ṣeé pín.
Kò tó pín, kò ṣeé pín ni.
Ẹ̀hẹ́n, kò ṣeé pín. Aláàjì,
Ó kù díẹ̀.
Ẹ má jẹ́ kí a rí nírìí wípé anti justice wà níbì kan for now, for now.
For now, káṣágbà pa àwa ara wa la bá jà.
Àwa ara wa la fẹ́ di anti justice. Àwa tá a believe pa n fight fún justice la fẹ́ padà máa wá di anti justice mọ́ra wa lọ́wọ́, torí mi ò rí nǹkan tó máa ṣẹlẹ̀ tó ju wípé àwa di pé eléyìí tú eléyìí fọgbà yan gan, eléyìí tú àṣírí eléyìí. Aláàjì, ibi tí mo ti gbà, tí mo ti believe ní pé lára àwọn tí wọ́n ń jà fún justice náà kọ́ lọ́yìn ọ̀rọ̀ tá a fi dọ́wẹ̀kẹ́ ní bíi 2 weeks ago ń bíbá pé iṣu kájọ fògèlè bu bẹ́ẹ̀ kájọ fòròró jẹ́ iṣu lágbọ́n pa àwọn wèrè kan, sorry to say, ẹ má bínú.
Ká fòròró Wèrè náà tiẹ̀ ni wọ́n, kò ní
Wèrè pa àwọn wèrè kan tí wọ́n lọ́wọ́ analyse pé ah, Aláàjì Lọ́tún like jù.
Iṣu àtòróró tó like. Ṣáà kí ẹ máa fi ṣubú yẹn.
Tá a fi ń sọ̀rọ̀ bíbá àwọn yẹn náà dẹ̀ kẹ̀rẹ̀, wọ́n dẹ̀ sọ fún wọn pé àwọn ń jà fún justice.
Inú justice abájọ, ọ̀rọ̀ yín yé mi.
Bàbá tó sọ̀rọ̀ lánàá, Aláàjì, fún yín, ṣé bí ọ̀rọ̀ tí bàbá sì sọ̀rọ̀, bàbá ẹ̀ sọ fún yín pé Aláàjì ẹ mọ̀jọ́jọ́ wà lẹ́nu pé ara àwọn tó ń support justice, wọ́n ti withdraw padà nínú ọ̀rọ̀ àná.
Àwa fúnra wa la di anti justice.
Wọ́n ti padà.
For now, kò sí anti justice.
Bossman, strong member àwọn tó ń support justice, ó dùn mí pé àwọn ọ̀rọ̀ tí ẹjọ́ ẹ̀yin tẹ̀ wá TikTok yẹn, tá a bá rẹ̀ tó lè pè jù nípa ọ̀rọ̀ tí wọ́n ní bossman sọ yẹn, torí mo mọ̀ pé country yẹn, àwọn tó jẹ́
Bó ṣe dùn Aláàjì ló ń dùn àwọn náà jámẹ́ tí ó tún sọ̀rọ̀ lọ́la tó jẹ́ strong man tó ń support justice for Mohbad.
Tó tún máa jẹ́ pé ní
Àwọn tó jẹ́ àti nìkan pé.
Torí lára àwọn tó ní wọ́n ń jà Lára àwọn tí wọ́n náà ń jà fún justice nísìn, tó bá mọ̀ pé nǹkan má dàrú àti mo tú yín láṣìírí, tó mọ̀ wípé like Pepsi, tí wọ́n tún fi Pepsi bu yín bọ́dọ̀ lápé tẹ́lẹ̀ alájí yẹn Pepsi ni.
Tó bá jẹ́ pé Wọ́n like gbígbóná kan, tútù kan.
Pepsi, wọ́n like gbígbóná
Ẹ tún ti
Ẹ̀mí ikú tí ì sọ mi tí ì sọ.
Ẹ tún ti fún ọ nìkan nìyẹn.
Àti ìdarí tiẹ̀.
Àti ìdarí tiẹ̀.
Nísì ọ̀bà títí ọ̀la wọ́n tún fi Pepsi bú wa.
Òun dẹ̀kẹ̀rẹ̀ ọ̀lẹ́ lọ́lẹ́ làlájì tá
Ẹ mọ́ tó dákọ̀ àwọn èèyàn kan kù mọ́ alákòóbá nìyí ni.
Mo rò bí ẹ like kẹ́ máa mú Pepsi àtọ̀lẹ́ ni.
Ọ̀rọ̀ lẹ́yìn wọ́n lè fọwọ́ já ẹ̀ sachet Milo lẹ́ẹ̀kan náà.
Lẹ́ẹ̀kan náà.
Táwa wá sí ṣọ́ọ̀ṣì.
Táwa wá sí ṣọ́ọ̀ṣì.
Àbọ̀ àbálọ̀rọ̀ yìí.
Ẹ jẹ́ àlọ́ sójú òpó lẹ́gbàá àwọn ẹ̀gbọ́n ò tí fẹ́ ká dé tí wọ́n fi ń pè sí.
Ẹ wo, ẹja, ẹ wo ọ̀rọ̀ yìí, ó ń ké mi gan lára. Ẹ má jà ń parọ́.
Ẹ jẹ́ ká lọ Ẹ jẹ́ ká lọ sí.
Gbogbo ọ̀tá gbé kalẹ̀, ọ̀rọ̀ tárájù sọ tó sún èmi ni pé nígbà tẹ́ tó jẹ́ strong person inú justice bá ń sọ pé báyìí báyìí báyìí, tara tún mọ̀ tí ó sọ̀rọ̀ lọ́la.
Ẹ lọ, ẹ kúrọ̀ lẹ́ o lọ́dọ̀ tiwa.
Ẹ kúrò lẹ́, sàlámà lẹ́kùn sá o.
Sàlà tó mọ lẹ́kùn ẹ̀, sàlámà lẹ́kùn, alẹ́kùn sàlámà.
Ẹ rà sà.
Yes sir, Ọlá ló ń sọ̀rọ̀ láti UK sá o.
Ẹ káàbọ̀, bàbá.
Mr. Ọlá láti UK.
Bẹ́ẹ̀ni sà. Ṣe rí nǹkan tí mo fẹ́ sọ ò pọ̀. Mo kàn fẹ́ mú kókó jáde náà ni.
Ok sir.
Ẹ̀yin tẹ̀dẹ̀ jẹ́ ẹ̀yin àgbà, mi ò ready láti analyse anybody, but ẹ̀yin tẹ́ jẹ́ ẹ̀yin àgbà, ó tiẹ̀ yẹ kẹ́ ẹ lè fojú inú wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣẹ́yìn ò rí wípé àṣàsí ni gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí ṣá?
Ṣé pásítà sí ni sà?
Àṣàsí ni.
Ah.
Ẹni tó bá fara lè.
Àṣàsí ni. Wọ́n ti fún àṣàsí. Ẹ wàá mọ àwọn táṣàsí yẹn mú.
Ok.
Àwọn ọ̀dàlẹ̀ ló ń mú àwọn gan-an. Tẹ́ ẹ bá ṣàkíyèsí, aláàjì, bẹ́ẹ̀ ṣe ń ṣe ni kẹ́ ẹ máa ṣe lọ.
Yes sir.
Olórí ẹbí ṣe ń ṣe ni kó máa ṣe lọ.
Yes sir.
Bí Yọ̀mí ṣe ń ṣe ni kó máa ṣe lọ, àtàwọn tó dúró tọkàntọkàn. Ẹ rí wípé àwọn tásàsí yẹn mọ́, ẹ rí wípé wọn ò ní sinmi ni.
Ok.
Ẹ rí wípé wọn ò ní sinmi ni. Àwọn ọ̀dà, even mi ò sọ láti ọ̀dọ̀ team kejì ń sìn o, team àwa tá à ń jà fún kí náà ti ń pè gangan.
Fún justice gangan bí àwọn DJ Babs ṣe ń sọ.
Bẹ́ẹ̀ ni, àṣàsí, wọ́n ti da àṣàsí sí gbòòrò. Wọ́n ti lọ fún nǹkan tí ò yẹ kí wọ́n fún ní nǹkan tí ò yẹ kó jẹjẹ fún wọn. Àwọn tí kìíní yẹn wá mú, tẹ́ bá dẹ̀ wá rí báṣàsí yẹn ṣe ń mú wọn, wọ́n dẹ̀ ń padà gbogbo wọn. Ẹ̀ eléyìí tá a rí là ń wí, eléyìí tá a lè tá a tán gbé síta ńkọ́? Àbẹ́ẹ̀rí pọ́n ń kàgbákò yẹn náà ni. Àgbákò yẹn náà ń kó wọn because àwọn tí wọn ò fẹ́ káṣírí yìí tún sìn, àwọn náà ò dúró.
Ẹni tí ò bá dẹ̀ Ẹni tí ò bá dẹ̀ ti dúró, onítọ̀hún ò ní sinmi, yóò mọ sáré kiri ni.
Wọn ò sùn. Bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ ìlẹ̀kẹ̀ dí àwọn onínàbì, ẹ mọ̀ pé kò kí ń nísinmi. Pátá àdí wọn gan ṣó máa ń ní ìsinmi ni?
Ó ní.
Àwọn èèyàn yóò nísinmi. Àṣà tó ó tún dọjọ́ kejì. Ẹ wo lórí ẹbí náà, tó bá ṣe nǹkan tó yẹ kó ṣe ń sìn, á ṣe wọ̀nba tó yẹ kó ṣe. Ilẹ̀ tún, àwọn tún ti kó gbánlẹ̀ nìyẹn, ó tún ti lọ. Ẹ̀yin nísinmi ọkàn, ẹ láyọ̀ ọkàn tóoru. Kẹ́ ẹ jí láago 3 òru, ẹ bá wọn lẹ́nu ẹ̀. Kẹ́ ẹ jí láago 4 òru, ẹ bá wọn lẹ́nu ẹ̀.
Wọ́n mà sọ bẹ́ẹ̀. Wọ́n mà sọ bẹ́ẹ̀, wọ́n mà ní tòrútòrú náà wà bẹ́ẹ̀.
Bọ́n ṣe ń ṣe nìyẹn. Ẹ bá wọn bẹ̀ tòru tòru, tọ̀sán tòru ni. Ẹ rí wípé wọn ò ní sinmi, ṣùgbọ́n nǹkan kan tó wà kékeré nínú ọ̀rọ̀ Ọlọ́run kò ní lọ láìṣẹ. Ó ní ẹni tó ń ṣe rere kó máa ṣe lọ, ẹni tó dẹ̀ ń ṣe búburú kó máa ṣe lọ. Ó ní kíyèsí, èmi ń bọ̀ kánkán, èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti sọ fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀ àṣírí. Alájẹ máa bẹ ẹ lọ kọ sílẹ̀, ẹ má gbàgbé ohun mi yìí, ẹ fi sílẹ̀. Ẹ mọ̀ pé nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀, wọ́n ń pariwo ẹnìkan, "Ah, òun ni o, òun ni o, kolokolo tó wà lọ́rùn bàbá olóògbé o, bàbá ọmọ olóògbé o," nǹkan kan bẹ́ẹ̀ yẹn o. Nígbà tí tiẹ̀ máa dé bá ń sìn, ǹjẹ́ ta ló lè sọ fún mọ́? Ọlọ́run àti ta ni? Mohbad náà dẹ̀ ń kí.
Ìyẹn kolokolo tí ó ń tẹ̀lé àbúrò olóògbé.
Bẹ́ẹ̀ni.
No, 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 bàbá gangan gangan gangan.
Bàbá gangan, ṣé kolokolo tó ń tẹ̀lé bàbá?
Kolokolo tó wà lọ́rùn bàbá, tó ń tẹ̀lé bàbá kiri everywhere, Àbújá ni o. Ẹ̀yin náà wò ó. Ẹ wò ó, nígbà tátúbọ̀ tán máa dé, ta ló lè gbọ́ sí mọ́? Ta ni wọ́n tó lè jáde wá láti wá sọ? Ọjọ́ tó bá wà lórí kò dẹ̀ tún tí ìjáwọ́ o, wọn ò tún tí ìjáwọ́ o, wọn ìjáwọ́ o. Ṣùgbọ́n ṣe mọ̀ pé Fáráò lọ́jọ́ kìíní àná, Ọlọ́run sí ọkàn ẹ̀ lé lórí ọ̀rọ̀ àwọn ọmọ Ísírẹ́lì. Nígbà tó kó fáínà àgbákò nígboro ayé, ṣé kò jáwọ́? Ìgbà tí ò jáwọ́, ṣé kò jásẹ̀? So aláàjì, bẹ́ẹ̀ ṣe ń ṣe ni kẹ́ ẹ máa ṣe lọ o.
Ẹ ṣeun sà.
Wọ́n ń ròyìn yín ní àwọn ibi tí Èèyàn tó wà reasonable, tọpọlọ ẹ̀ ń ṣiṣẹ́ dáadáa, tó máa ń dé táwa ti máa ń gbọ́rọ̀, wọ́n ròyìn yín dáadáa. Gbogbo ribiribi tọ́lọ́run ti lu ọwọ́ yín fún, wọ́n ròyìn yín, wọ́n ròyìn olórí ẹbí, wọ́n ròyìn gbogbo àwọn tó kù. Ṣùgbọ́n gbogbo àwọn tó ń ṣe gbogbo wọn mọ̀ òótọ́, wọ́n mọ̀ òótọ́, ṣùgbọ́n sàsí ló ń bá wọn jà. Èpè ní, èpè ní. Ẹ máa bẹ́ tó lọ sà.
Ẹ ṣeun, sir.
Ẹ ṣe gan ní sà. Mr. Kebi, ẹ ṣe gan. Ṣe rí ọ̀rọ̀ tàwọn ọ̀jọ̀gbọ́n, ó máa ń yàtọ̀. Ọ̀rọ̀ àwọn tó ló ń bá fún ní ọgbọ́n ó máa ń. Hello.
Hello, olóòtú, ẹ káalẹ́.
Ẹ máa ká alẹ́ sórí ẹ̀gbọ́n, voice yìí ti fẹ́ wà registered. Ẹ̀gbọ́n Andy, ẹ̀gbọ́n Andy, àwọn microphone kan ti fẹ́ dá voice yìí mọ̀, microphone wa ti fẹ́ dá voice yìí mọ̀.
Àti bẹ́ẹ̀ ni, àti gbogbo àwọn tó bá yín ṣètò, mo kí everybody.
Gbogbo lè kí yín.
Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ibi tí arákùnrin tó bá yín ṣètò máa ń gbàgbé orúkọ wọn, ayé kò tọ́ nìkan ni máa ń rántí.
Àti yékìtì, àti yékìtì.
Bẹ́ẹ̀ ni, nígbà tí arákùnrin yẹn, ẹ jẹ́ ká kọ́kọ́ fi ojú inú wò báyìí. Nígbà tí Mohbad wà láyé, òun àtàdúrà ò jànà, wọ́n jọ lọ sí ṣòro náà, jọ padà sínú ilé. Nígbà tí ìṣẹ̀lẹ̀ wá ṣẹlẹ̀ sí Mohbad, kí ni ìdí tí àdúrà ò fi lè pe bàbá ẹ̀? Nítorí òun àti bàbá ò jà ń gbà yẹn náà. Ẹ jẹ́ ká fojú inú wò, kí ni ìdí tí àdúrà tí ó ń bá Mohbad gbé nínú ilé tí ò fi lè pe bàbá ẹ̀? Ẹ jẹ́ ká wò ó. Ìdí nìyẹn tèmi máa fi sọ pé part wo ni àdúrà play, because tó bá ṣẹlẹ̀ sí ẹnìkan nǹkan wa, Ọlọ́run máa yẹ kó ṣẹlẹ̀ sí wa.
Àmín o.
We will be the first person láti pe àwọn òbí. Ó ti jẹ́ pé Blessing ni wọ́n sọ pé Darosha ló pe Blessing. Kí ni involvement àdúrà? Tí a bá dé tẹ̀lé nǹkan tí bàbá Mohbad sọ pé Mohbad o, ọjọ́ Monday ló kú, tí a bá tẹ̀lé, tí ọ̀pọ̀lọpọ̀ wa mọ̀ pé ọjọ́ Monday ló kú, ẹ má gbàgbé pé ní ọjọ́ Tuesday ní ọ̀sán, bí nǹkan bíi dédé aago 3:30 sí aago 4:30, tí wọ́n gbé Mohbad sínú mọ́tò, tí wọ́n wá declare pé Mohbad is dead, Mohbad is dead, àdúrà wà ń bẹ̀ o. Àdúrà wà ń bẹ̀. Ìdí nìyẹn tí a gbọ́dọ̀ béèrè lọ́wọ́ ra, kí ni involvement àdúrà nínú ikú Mohbad, bóyá kó tó kú ni o tàbí lẹ́yìn ìgbà tó kú, kí ni involvement ẹ̀? Ẹ jẹ́ ká gbé ẹ̀jù sẹ́gbẹ̀ẹ́. Arákùnrin tó pè wọlé, ó sọ pé nígbà tí àwọn Pharaoh tí wọ́n lé àwọn ọmọ Íjíbítì lọ, Ọlọ́run dìídì fi ọkàn líle sí ọkàn Pharaoh. Àwọn kan wà nínú justice bẹ́ẹ̀ tó yẹ pé bí wọ́n ṣe máa ṣègbè nìyẹn, torí pé wọ́n ò fi òótọ́ ṣe é. Kò ń ṣèpè, wọ́n ò fi òótọ́ ṣe é, kò ń ṣèpè, àdúrà mi. Ṣé ẹ wá rí bí gbogbo nǹkan ṣe wá ń lọ yìí, bí gbogbo nǹkan ṣe ń lọ yìí? Èmi máa ń sọ kinní kan because ó ṣe díẹ̀ bí náà pẹ́ nínú justice, àjọ bẹ̀rẹ̀ justice yìí ní September 2023. Kò ń ṣe pé bàbá Mohbad ò wá justice, bàbá Mohbad wá justice, but kò ń ṣe justice tèmi àti yín wá ni bàbá Mohbad wá.
Ok, ṣé ó yàtọ̀ síra wọn ni sà?
Kò ń ṣe justice tí èmi àti ẹ̀yin, ó yàtọ̀ síra wọn. Màá wá ṣàlàyé fún yín. Ṣẹ́rí, tí a bá wo gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lórí àdúrà, bàbá Mohbad ò fẹ́ jẹ́ kí nǹkan kan ṣe ọmọ òun àdúrà tó wà láyé, bó tilẹ̀ jẹ́ pé wọ́n sọ̀rọ̀. Ẹ wo 3 seconds video yẹn, ipa wo ni wọ́n, ẹ wo text message tó bá wá, ipa wo ni wọ́n kó, ipa wo ni wọ́n kó láti lè make sure pé wọ́n ti Yomi Fábíyì lẹ́yìn pé àdúrà sẹ̀ wọ́n láti gbèsè. Ṣe bí bàbá Mohbad ló sọ pé bá mi na ọmọ mi kò dénú ọlọ́mọ?
Nínú ọlọ́mọ.
Okú ọ̀rọ̀ ni. Now, Blessing tó pe bàbá ẹ̀ nígbà tí wọ́n sọ ju aṣọ wọn ju aṣọ lójú fẹ́sìn, ṣe understand? Èmi ò dé blame bàbá tó bá pẹ́rù justice tí bàbá fẹ́ nìyẹn, because ẹ jẹ́ ká fọ̀rọ̀ ṣírò ara wa. Ìkan ti lọ, èmi ìfẹ́ tẹ̀lé. Ó ṣeé ṣe kó jẹ́ pé wọ́n gbére ni. Ẹlẹ́run ara ni wá. Ẹlẹ́run ara ni wá.
Ẹ wo ìyá Mohbad náà, nígbà tí wọ́n sọ̀rọ̀ Sómò ṣe Sómò, ó ní kó fi àdúrà àti Wùnmí sílẹ̀, ó ní kó lọ mú Sómò yẹn. Ẹ wo ìgbà tí ọ̀rọ̀ pé wọ́n ẹ̀ ń bá mọ̀.
Hello. Hello sir, ẹ̀gbọ́n Andy.
Sá.
Ẹ ní ìyá àdúrà, ìyá Mohbad nìkan fi àdúrà sílẹ̀ kan lọ mú Zomo.
Bẹ́ẹ̀ ni.
Bọ̀ ṣe bí wọ́n ní bàbá sọ pé àwọn trust Zomo.
Ah, nǹkan tá a gbọ́ náà nìyẹn.
Ó ti takora wọn bẹ́ẹ̀.
Ṣé ẹ ti rí bí family yẹn ó ti takora wọn.
Ó ti takora wọn bẹ́ẹ̀.
Ṣé ẹ ti rí bí family yẹn ṣe ń lọ?
Ìyá Mohbad nìkan lọ mú Zomo.
Zomo.
But wọ́n ní wọ́n ní bàbá Mohbad sọ pé pásítọ̀, pé ọ̀rẹ́ àwọn ni bàbá ẹ̀ tó jẹ́ pásítọ̀.
Bẹ́ẹ̀ni. Ẹ wo selective justice tí mo ń sọ, nítorí nǹkan tí mo sọ, màá back ẹ with facts. Ni mo ṣe ń sọ pé ẹ wo àwọn family yẹn, selective justice ni wọ́n fẹ́.
Kí ni ìyẹn ò fẹ́ yé mi?
Nígbà tí àwọn public tí wọ́n gbé embalmment jáde pé Darosha o ò níwèé tí wọ́n fi ń embalm, ó wá lọ embalm Mohbad. Nígbà tí public kọ lẹ́tà, tí wọ́n kọ petition, ẹ má gbàgbé pé àbúrò ìyá Mohbad jáde, Fọláṣadé. Ẹ má gbàgbé pé ìyá Mohbad náà jáde. Wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé gbogbo àwọn èèyàn ṣépè. Nígbà tí wọ́n padà dé police station, àdúrà náà tì síwájú tó sọ pé òun lòun ẹ̀ ń bá Mohbad. But on the 2nd of December 2023, ó wà lórí Instagram Darosha pé òun lòun ẹ̀ ń bá mọ́. Anything tó bá ní ṣe pẹ̀lú family yẹn, ṣe ń gbọ́, wọn ò fẹ́ jẹ́ kí kọ̀ọ̀kan náà family yẹn ṣubú. Ìtorí ẹ̀, selective justice ni wọ́n fẹ́. Ṣùgbọ́n ẹni tí ó ń jà fún Mohbad gangan gangan, tó ń jà pẹ̀lú public gidi gangan gangan gangan, justice tí wọ́n fẹ́ ni pé tó bá jẹ́ pé ó mú ẹbí, kó mú ẹbí, tó bá jẹ́ inú ẹbí Wùmí ni, kó mú. Ṣùgbọ́n tí a bá wò ó, a rí pé ṣé rí ayé kò tó sọ̀rọ̀ kan, because tí a bá ń sọ̀rọ̀, ká máa bẹ̀rù Ọlọ́run. Tí a bá wò ó nínú CTC, nígbà tí wọ́n dé Oshi Junction, Wùmí sọ pé òun fẹ́ bọ́lẹ̀, Mohbad sọ pé kò ní bọ́lẹ̀. Wọ́n ní Darosha ló bẹ̀ pé, "Ah, àjọ máa délé ni." Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ara, kí ni ìdí tí Wùmí ṣe fẹ́ bọ́lẹ̀, tí ò ṣe fẹ́ bá wọn délé? Nítorí inú CTC yẹn náà láti gbọ́ pé nígbà tí wọ́n ń padà bọ̀, wọ́n ní gbólóhùn asọ̀, wọ́n níjà nínú mọ́tò tí dírẹ́fà yẹn dúró fún bí ìṣẹ́jú kan, pé Wùmí dẹ̀ wà lórí fóònù, ó ń báyọ̀ sọ̀rọ̀ bọ̀dé ní àti ìmọ̀yàn tó ń bá sọ̀rọ̀ lórí fóònù. Gbogbo ìgbà tí Mohbad ń perform lórí stage, wọ́n ní Wùmí ò bọ́lẹ̀ nínú mọ́tò, ó ń sọ̀rọ̀ lórí fóònù, àmọ́ àwọn tó ń bá sọ̀rọ̀. Kí wá nìdí tí Wùmí ṣe fẹ́ bọ́lẹ̀ lójú ọ̀nà? Ṣé kó má ṣojú mi ni? But ó bá wọn délé. Ẹ jẹ́ ká wá wò ó nígbà tí wọ́n wá. Bẹ́ẹ̀ ni ó ṣeé ṣe, gbogbo ẹ̀ lágbúdọ̀ yí mọ́ra wọn. Tẹ bá wá wò ó níjọ́ tí wọ́n wá lọ sí Mohbad,
Kíní yẹn deep gan rìn nípa arọ́ fún yín o.
Ó deep. Nígbà tí wọ́n lọ sin Mohbad, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń gbé nínú ilé lójú wọn wú. Èyí tó wọ wúdù wọ wúdù, èyí tó faṣọ bójúbójú. Ìyẹn wá túmọ̀ sí pé kò ń ṣe Wùmí nìkan. Nínú CTC, Alájì, tẹ bá ní àǹfààní, tẹ bá ka CTC yẹn, màá wá péjì yẹn fún yín. Wọ́n ní wọ́n bá àlejò méjì nínú ilé. Báwo ni wọ́n ṣe dé inú ilé straight? Ìdí nìyẹn tí mo ṣe lè dọ́gbọ́n kí ayé kò tọ́ lẹ́yìn pé, ah, ṣé inú Wùmí náà máa dùn, àṣírí tóun ò lè tú yìí, kó kúkú bá òun tú.
Ìyẹn DJ Babs lẹ́ ń sọ.
Ẹni tó pè wọlé ṣe understand? Because a gbọ́dọ̀ rọ gbogbo ẹ̀, but nǹkan tó dá wa lójú.
Inú Wùmí a máa dùn pé bóyá àṣírí tóun ò bá lè tú, kẹ́kẹ́ bóun tú.
Bẹ́ẹ̀ ni, but nǹkan tó dá wa lójú nínú ẹbí Adébánjọ Wùmí, nínú ẹbí Alọ́ba, tí wọ́n bá mú Wùmí sílẹ̀ báyìí, tí wọ́n bá mú àdúrà sílẹ̀ báyìí, àwọn ọmọ kó tó pa wọ́n, ikú tó pa Mohbad.
Ṣe kó simple bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Kọ́mọ ẹnìkan nu ẹbí Alọ́ba ẹ̀, Alọ́ba tó jáde wà, kọ́ dẹ̀ mú Wùmí nú Adébánjọ.
Wọ́n dẹ̀ mú mi. Bẹ́ẹ̀ni.
Kọ́mọ mẹ́lòmíì mọ́, kọ́kọ́ kọ́ méjèèjì.
72 hours, kọ́kọ́ kọ́ àwọn méjèèjì yẹn. In the last 72 hours, àwọn méjèèjì wà pẹ̀lú Mohbad.
Ó wá Ó wá kẹ́ tó fẹ́ kó wọn, kò kẹ́ tó fẹ́ kó wọn báyìí.
Ẹ gbàgbé àwọn. Ẹ ṣe rí, Aláàjì, Ẹ jẹ́ kí n fún ẹlòmíì láàyè, a máa débi tá a lọ.
Ẹ ṣeun.
Àṣẹkọjọ́ òfin Nàìjíríà.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
A máa débi tá a lọ.
Ẹ ṣeun, mo láìka ọ̀rọ̀ tó sọ yẹn.
Jẹ́rìí òun ni mo fi sọ pé kò sọ́gbọ́n ẹ̀, ó lè akọ̀ ń wò pé bóyá Wùnmí lè máa bínú pé Mr. Yomi kìíní kan kìíní kan. Hello.
Ẹ kalẹ́ o, ẹ kalẹ́ Alhaji.
Ẹ kalẹ́ sà.
Ẹ mà ká lẹ́jàre, ayé kò tó.
Àkú àwa nìyẹn o, àwa nìyẹn o, kí o gbolé o.
Àwọn Àwọn kílọ̀bù kan fẹ́ ráàyè, ṣùgbọ́n àní tá ẹ̀ ṣe ta.
Alhaji, mi ò tiẹ̀ níbí lọ. Life contract, life contract mo sign pẹ̀lú kí mi ò níbí lọ.
A sì pẹ́ fúnra wa. Ẹ̀yin ò Ẹ̀yin tẹ́ deny mi.
Àmín. Mo kí gbogbo ẹbí QH látòkè títí délẹ̀ o, mo kí everybody o.
Àdúpẹ́.
Alhaji, ẹ jọ̀ọ́, ẹ̀gbọ́n Abdullahi, ó pẹ́ tí mo ti gbóhùn, ẹ jọ̀ọ́.
Wọ́n tiẹ̀ wà lórí ètò bá ṣe ń sọ̀rọ̀.
Ẹ̀gbọ́n.
Wọ́n wà lórí ètò bá ṣe ń sọ̀rọ̀. Ẹni pa kí wọn lẹ́ẹ̀kan, a kí wọn lẹ́ẹ̀kan, wọ́n ṣe wọlé, a kí wọn.
Then ambassador of South Africa.
Àwọn máa ń pè, wọ́n máa ń wọlé. Ok.
Ẹ̀gbọ́n kan náà wà ní Dubai, ah, Muslim làwọn náà, mo rọ torúkọ wọn. Dubai náà wà.
Mr. Ibro Malaika.
Ibro Malaika.
Malaika.
Ẹ Mr. Ibro Malaika, ó ti pẹ́ tí mo ti gbóhùn wọn.
Then ajínrere, ẹjọ́, ah.
Ajínrere.
Wọ́n tiẹ̀ ní mo tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tẹ ọ̀rọ̀ tiẹ̀ ti débẹ̀. Ẹ wò, inú mi dùn bẹ́ẹ̀ ṣe béèrè question yẹn. Ajínrere wa ní Dubai, wọ́n ní problem. Ìyẹn Mr Samuel, ajínrere láti Dubai.
Samuel.
Láti Dubai.
Ẹ̀hẹ́n, ó dàbí pé QH Radio a máa fẹ́ ní láti support ajínrere QH Radio. Wọ́n ti land sí Nàìjíríà. Ẹ̀ wọ́n ní problem ní Dubai, so wọ́n ti land sí Nàìjíríà. So but problem ní ṣá, bóyá family máa discuss yẹn later. But ajínrere ti wà Nàìjíríà padà, but problem ló gbé wọn débẹ̀.
Ọlọ́run á bá wa tán ṣòro gbogbo wa.
Àmín.
Ọlọ́run á bá wa tán ṣòro gbogbo wa. Yes, sir. So ṣé mo lè continue?
Ọ̀yà, ẹ continue.
Continue, sir.
Kẹ́ ẹ fowó àdúrà lé.
Aha. Ṣe rí ìdẹ̀gbò wa ní alẹ́ Alájì, ibi tèmi ti máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi lóòótọ́, ayé bọ̀bọ̀ àti DJ Babjé wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀ bọ̀. Bí tèmi ti máa bẹ̀rẹ̀ ni pé, ṣe rí tí ọkùnrin bá wà tó bá fẹ́yàwó méjì àbí mẹ́ta, tó wá ń sọ fún kan láàárín àwọn mẹ́ta tó pé, "Ah, ìwọ ni mo gbádùn jù, ìwọ ni mo ló méré ṣe jù," ṣe mọ̀ pé ó ti ń dá ogún lẹ̀ láàárín àwọn tó kù?
Ogun ni o. Ọkùnrin mi gan ló ń da lérú, ọkọ mi ló ń darin àwọn ìyàwó.
Àwòrán.
Ibi tí ọ̀rọ̀ mi ń lọ, orí bàbá Mohbad lọ̀rọ̀ mi ń lọ. Tó bá ní ẹni tó iná wọn tó fẹ́ràn bàbá Mohbad látìgbà tọ́rọ̀ yìí ṣẹlẹ̀, mo mọ̀ kí mo lè má sí ní number one nínú QH family o, but nínú 1 to 20 mo wà nínú wọn.
Kò tiẹ̀ tó bẹ́ẹ̀, kò tiẹ̀ tó 20.
Ṣùgbọ́n èmi ò life tí mi máa ń live, tí ojú bá ń ṣe pin, èmi máa ń fẹ́ yọ pínpín ojú yẹn pé n tó ń ṣe kò dáa.
Ìtàn dẹ̀ èèyàn dáadáa ló máa ń ṣerú nǹkan tẹ̀ ń ṣe yẹn.
Tí èèyàn bá ṣe nǹkan tó dáa Tí èèyàn bá ṣe nǹkan tó dáa nísinsìnyí máa
Tọ́rọ̀ yín bá sẹ́yìn, ẹ lè sọ fún pé o ṣe tí ò dáa.
Tó bá dẹ̀ ṣe nǹkan tí ò dáa ní ìṣẹ́jú kejì, màá fi jẹ́ kó yé pé wá, n tó ṣe yìí ó kù díẹ̀ káàtó. Bí life tèmi ṣe jẹ́ nìyẹn. Ṣe rí Arifa, ó made allegation kan, máa pè ní allegation lórí baba Mohbad, bọ̀ lálẹ́gbà tọ́rọ̀ yẹn ti ṣẹlẹ̀, ẹ mọ̀ pé baba Mohbad ò address issue yẹn lórí ọ̀rọ̀ Zomo. Ah, stage number, ah, stage number, mo send 10,000 sí Zomo, mi ò send. Ṣé mo pé títí dè ní baba Mohbad ò address ọ̀rọ̀ yẹn, bóyá òótọ́ ni o àbí irọ́ ni o. Arifa kọ́ lóun pé wọ́n dẹ̀ deny pé àwọn ò fún bàbá, àwọn ò fàrífà nọ́mbà. Ṣe rí àwọn nǹkan kan wà tí jẹ́ pé ó kéré lójú o, ṣùgbọ́n ó máa ń dùn yàn dọ́kàn. Ẹ wá rò pé irú Arífà yẹn, tó bá yẹ pé lóòótọ́ ni contact yẹn da Arífà bàbá Mohbad pọ̀ pẹ̀lú Zomo, tí bàbá Mohbad wá deny ẹ̀ due to pé nǹkan kan àbí nǹkan kan tó wá deny yẹn, ṣe rò pé irú Arífà yẹn wá ní tọkàntọkàn á tún sì ní ẹ̀mí láti continue justice? Tó bá ṣe tó ní ẹ̀mí Ọlọ́run, ṣé tó bá rí ọ́fà ní other side, ṣe rò pé kò ní tẹ̀lé? Ẹ ṣì yẹn lé ní ọ̀rọ̀ Bossman tẹ́ sọ yìí náà. Bossman kì í ṣe Ọlọ́run, èèyàn ni. Bossman á sọ nínú program ẹ̀ kan lè kọ́ pé despite the fact pé bàbá Mohbad ó ń ṣe bákan bákan sá ẹ̀, wọ́n connect àwọn pẹ̀lú obìnrin kan àbí sọ́mà tó sọ́ngbà yẹn, ó ní òun tún pé bàbá Mohbad láti check on bàbá Mohbad.
Òun wá rí pé bàbá yàtọ̀ ọmọ ẹ̀ obìnrin, which is Blessing, wọ́n ń ṣépè fúnra wọn ní kọ́ lòun wọlé. Òun wá ń try láti jẹ́ kó yé wọn pé bàbá, whatever the case may be, ọmọ yín lọmọ yín, ẹ lè máa ṣe báyìí sọmọ yín. Ọ ní bàbá bá lè gbé àwọn ṣépè ìjọ yẹn ni. Ẹ̀sìn yẹn léjì.
Ó di méjì.
Ṣérú ẹni, ok, wọ́n máa sọ lórí live show ẹ ní o. Bàbá bá dẹ̀ máa gbọ́rọ̀ yẹn, why tí wọ́n jáde kọ́ wá address ọ̀rọ̀ yẹn títí dè ní? He didn't say anything. Ṣe rí family tiwa ní kí òṣìṣẹ́ wà yìí, mo like bí Ọlọ́run ṣe bí gbogbo àwa tá a kóra jọ síbẹ̀, ó dà pé Ọlọ́run select everybody. Àwa wà ní star star club la wà. Bàbá Mohbad wá, ó wá apologize o, ó wá address lórí wa. Àwọ̀ ò rí yẹn rò. Aláàjì, àwọ̀ ò rí yẹn rò. Ibi táwa ń lọ òun làwa ń lọ. A dẹ̀ lè rí òótọ́ ọ̀rọ̀ ká máa sọ. So ẹ wo àwọn nǹkan méjì tí mo sọ yẹn. Ṣé bí nígbà tí bàbá Mohbad fẹ́ tó fẹ́ bú Yomi Fabiyi onípátá pupa, ṣèbó ní platform tó lọ tó lọ fi sọ̀rọ̀ yẹn bẹ̀? Nígbà táwọn méjì yìí wá jáde wá tí wọ́n sọ̀rọ̀ yìí lórí ẹ̀, ṣé kò yẹ kí àwọn náà jáde pé ẹ̀yin ọmọ aráyé o, bó ṣe rí kọ́ nìyẹn o, báyìí ló ṣe rí, báyìí ló ṣe rí o? Wọn ò sọ anything. So tí lórí fẹ́ bá wá tàṣà gẹ̀rẹ́ lọ́la, tá a fẹ́ blame ẹ̀ ni? Because ẹni tó ti fara jìn sínú justice yìí ni, ẹni tó ti lọ sẹ́wọ̀n nítorí justice yìí ni. No matter what, nǹkan tí ò bá tiẹ̀ ṣe kó kú díẹ̀ káàtó, ó yẹ kẹ́sì máa fọwọ́ yẹ wọ̀ pé kò lọ ẹ̀wọ̀n nítorí ara ẹ̀ o, kò lọ ẹ̀wọ̀n nítorí ọmọ ẹ̀ o, kò lọ ẹ̀wọ̀n nítorí ìyàwó ẹ̀, kò lọ ẹ̀wọ̀n nítorí bàbá ẹ̀ o, nítorí ọmọ tí tó ṣaláìsí tó ń tẹ̀ láti justify lọ́ fi ràn lọ sẹ́wọ̀n o. Kò wá tí nǹkan tó yẹ kárífà lè ṣe lénìí tí ó gba ara yóò bá tiẹ̀ fojú rere wa rífà, ó yẹ kẹ́hìn ṣe máa fún ní second chance pé nǹkan tọmọ ẹ tó ti forí là jẹ́ kìí ṣe fún second chance. Bọ̀ bàbá yóò ṣe bẹ́ẹ̀ o. Ẹ wo ọ̀rọ̀ Yomi náà nìsín, bó ṣe ń tèkẹ́ lójú ayé, ẹ sọ fún wa pé there's nothing, kò sí problem. Lábẹ́lẹ̀ ẹ̀ ń finá mọ́. Aláàjì, èmi sọ fún categorically tó bá máa arrest Fabiyi ní on the 10, because ó sọ pé òun máa dé court on the 10 coroner. Pé not the 11 rather, ọ̀nà òun fẹ́ ṣe protest on the 10 tẹ́lẹ̀ kí, but nítorí pé òun fẹ́ yọjú sí coroner yẹn, àwọn ti suspend pẹ̀lú àwọn nǹkan táwọn fẹ́ rìn, àwọn ti suspend rally yẹn kó on the 10 till further notice, torí òun fẹ́ dé coroner yẹn on the 11. Èmi wá ń sọ fún yín authoritatively pé táyé pé lóòótọ́ ni rumour.